Akramakumullah sá.
Gẹ́gẹ́ bí irú ọjọ́ òní, àyájọ́ ọjọ́ òní, ọjọ́ ńlá ni.
Hayyakumullah.
Inú àwọn a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa iz yarfa'u Ibrahim al-qawa'ida minal bayti wa Isma'il. Rabbana taqabbal minna innaka antas sami'ul alim.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Akí bàbá wa ayára sẹ́sìn, àwọn gan ọmọ pé bóyá ṣe halkọ lónìí. Gbogbo ń tá a wọ Ìlọrin nísìn wákàtí kan, a wọ Ìlọrin ní aago 4 kọjá ìṣẹ́jú 10 náà la wọnú lé báyìí láti Lagos State. Àmọ́ ńgbà tá a ṣe ní Friday kí súrà tá ń bá lọ kí wọ́n di pé yọ wá gáàpù wà wà ń bẹ̀ púpọ̀ láfi ní tí ẹ bá ṣe bẹ́ẹ̀ kò yẹ ká ṣe nǹkan kan kí wọ́n kàn lọ lè àbí torí kọ́ àti ìsinmi láti Sátidé báyìí. So Ọlọ́run kọ́ bá wa san yín lẹ́san lóore.
Àmín.
Ọlá nàbí wa Muhammad, ọlá Sheikh Adam wájú Èyí tí a wí yìí.
Sallallahu alayhi wa sallam. Hayyakumullah.
Wa iz yarfa'u Ibrahimu al-qawa'ida minal bayti wa Isma'il rabbana minna innaka antas sami'ul
Taqabbal
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل
ربنا taqabbal minna antas sami'ul. Bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin ká ṣe ṣe wọlé kan náà, ká tó ṣe lẹ́ẹ̀kan sí, ká tó ṣe lẹ́ẹ̀kan sí. Wallahu ya'simuka minan nas la takhafu daraka wala hawla wala quwwata. Àwọn ní ọjọ́ òní, oṣù yìí oṣù àlùbáríkà ni, oṣù yìí oṣù àánú ni, 11 yìí oṣù oríire ni.
Akramakumul karim. Alhamdulillah. Alhamdulillah.
Àwọn ẹni oríire ni, àwọn ẹni àmì ló ní oṣù àmì yìí.
Masha Allah.
September, kí là ń pè November, àwọn ẹni àmì lónìí. Nínú oṣù yìí gan iná ní ọjọ́ bíbí bàbá wa Mudirul Markaz, bàbá olóríire àgbáyé.
Masha Allah.
Nínú oṣù yìí náà tún wá ní 11/11 bàbá wa ọba Ìlọrin.
Allahu dawlata.
11/11 náà, oṣù kọkànlá, ọjọ́ kọkànlá, aago 11 ó kọjá ìṣẹ́jú 11.
Hayyakumullah.
Ọ̀gbọ́ oṣù kọkànlá, ọjọ́ kọkànlá, aago 11 ó wá kọjá ìṣẹ́jú 11 ní bàbá wa mi martaba ni wọ́n gírí àga àfàlímì.
Akramakumul karim.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل
Rabbana taqabbal minna innaka antas sami'ul alim. Ó wá di 30 ọdún lónìí ní dédé ọjọ́ òní ní aago 11 àtàárọ̀ yìí, ó kọjá ìṣẹ́jú 11 láàárọ̀ yìí ní bàbá wa di 30 ọdún tí wọ́n gba ọ̀pá àfa Alimi wípé mo dà léèfà sí wa Alimi.
وإذ يرفع إبراهيم القواعد
Gbogbo ayé ni wọ́n ń bá wọn sẹlẹbúrẹ́tì ọdún náà, wọ́n ń ṣe káàkiri gbogbo ìlú èbó, wọ́n ń ṣe káàkiri gbogbo ilẹ̀ Lárúbáwá, wọ́n ń ṣe káàkiri gbogbo ilẹ̀ Yíbò, wọ́n ń ṣe káàkiri gbogbo ilẹ̀ Haúsá, wọ́n ń ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo orílẹ̀-èdè ayé tí ọmọ Yorùbá àbọ̀mọ Ìlọrin bá wà ńbẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń sẹlẹbúrẹ́tì 30 years bàbá wa mai martaba. 30 ọdún ọ̀hún wá dàbí ọjọ́ àná torí ọjọ́ tí wọ́n ń gba ọ̀pá mọ́ wà ńbẹ̀. Ọ̀gbọ́ ọjọ́ òun ní ọjọ́ òun àkéré.
Akramakumullah. Akramakumullah.
Wọn ò mú mi lọ, wọn lọ fúnra mi ni.
حياكم الله.
Ẹ wọn ò mú mi lọ ǹjọ́ tí bàbá wa ní 95, bàbá wa ọba tàná táwọn jẹ́ 92, ọjọ́ tí bàbá wa ọba tàná, bàbá wa bàbá àgbà, ọjọ́ tí wọ́n ń jọba mọ́ lọ́wọ́ ò mú mi lọ, ọjọ́ tí wọ́n sì kú mọ́ lọ́wọ́ ò mú mi lọ.
Rahimahullah.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Akramakumullah.
Bàbá wa tàná, bàbá àgbà, ọjọ́ tí wọ́n jẹ tí wọ́n gba ọ̀pá tiwọn mọ́ lọ lẹ́ni tí ó lọ fúnra ẹ̀ tí wọ́n mú lọ, tí gbogbo wa sì wọ pálásì ńjọ́ náà.
Èyí ò jẹ́ 92. Ọjọ́ tí wọ́n sì kú láyé, ọjọ́ tí bàbá Sheikh Yahya Murtada kú ní 95 ní bàbá wa ọba àtàná ni wọ́n wá. Wọ́n síbi wọ́n sin Shehu Yahya sí, wọ́n síbẹ̀ fún wa. Ẹ̀yìn bàbá wa ọba àtàná mo dúró sí.
Allahu akbar.
Ní bàbá àgbàgìdòmọ̀ náà wá níjọ́ náà.
Allahu akbar.
Kọ̀pẹ́ sígbà náà lọ́lọ́run ní kí tán ti bàbá wa ti tàná náà dé.
Allahu akbar.
Gbogbo alhamdulilayi kó sojú wa, bàbá wa bá jẹ́ ẹ̀ta sojú wa. Bí wọn ò jẹ́ lójú wa, wọ́n lò ó ntọ́pọ̀ díẹ̀ lójú wa kí wọ́n tó kú láyé.
Akramakumullah.
Àwọn náà lè sọ nísìnyí wípé ẹlẹ́ẹ̀kẹta làwọn náà ń lò yìí.
Lógo Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kẹta tá ń lò yìí, ọlọ́mọsàájì ọpẹ́.
Allahumma amin.
30 ọdún ní a rí yìí, Ọlọ́run tún bá wọn wá sí, kọ́ bá wọn wọ́gbọ̀n sí. Ọba tún wọ́gbọ̀n sí, àtúmọ̀ àtún kákọ́ tọrọ ọgbọ̀n sí ná.
Allahumma amin.
Abá tọrọ ọgbọ̀n sí, ká tún máa àìsàn tó máa tọrọ ọgbọ̀n sí àdàkùn. Ọlọ́mọsà bá wa síbẹ̀ fún wa.
Àmín.
Bàbá wọn wá dáa púpọ̀ ní bàbá wa yìí. Wọn àwa bias, wọn à ní tààzùb. Bàbá wa bá lọrin yìí pé àwọn alágbájá ń tèmi, àwọn eléyìí ṣe tèmi. Bàbá wa bá lọrin ọ̀ wípé Fúlàní ni mí. Òun ni bàbá àwọn kan tí wọ́n ń bínú lọrin, tí wọ́n wá ń wípé ẹ̀yin Fúlàní ń, ẹ̀yin Fúlàní ń, ẹ̀yin Fúlàní ń. Bẹ́ẹ̀ bá ń wípé Fúlàní ń ṣe aburú,
Na'am.
àbí wọ́n ń ṣe tí ọ̀dà ń bì kan, alẹ́májà yín níyàn rẹ̀, àmọ́ kì í ṣe Fúlàní Ìlọrin.
Akramakumullah.
Ẹ máa yọ Ìlọrin kó mẹ́, torí gbogbo ayé ni Fúlàní wà, kò sí ìlú tẹ́ dé láyé bẹ́ẹ̀ ni bá Fúlàní. Àmọ́ tí Ìlọrin yìí, ìmọ̀ Alukurani ni níjọ́ tá a ti gbọ́, tá a ti ní Ìlọrin ti ń jẹ́ Ìlọrin, a gbọ́ wípé àwọn Fúlàní Ìlọrin wọ́n ń saburú.
Akramakumullah.
Torí bàbá wa lọ́la wọn bàálù Ìlọrin, wọ́n rí ìlú yìí tó, Ọlọ́run sì fún wọn tó.
Alhamdulillah.
Láti 30 ọdún ọ̀hún, gbogbo ọmọ Ìlọrin sì ń dọlọ́lá, ọmọ Ìlọrin ń dolówó, àdúrà tí wọ́n ń ṣe fún ọmọ Ìlọrin sì ń gbà.
Alhamdulillah.
Kọ́lọ́ mọ́sá jẹ́ bàbá náà pẹ́ sí.
Àmín.
Alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run kọ́ wá sí ní tá a fi kí wọn kú 30 ọdún tí wọ́n ń ṣe yìí.
Akramakumullah.
Tójú tí Mọ̀lánà sí Ádámù fi kí wọn lọ. Ṣé Ádámù náà ló kí ilé àfa Alímì ní kíkí tá àfa kan ètí rí yìí, wọn ètí rírú ẹ̀ kírò ní.
Akramakumullah.
Gbogbo ẹni tí ó bá lọ tí ó bá bọ̀, tó bá fẹ́ kí ilé àfa Alímì léyìí tí ó ṣe déédéé wọn, àbí kọ́ lọ lè mú, àbí ẹ tí ó tẹ́ bàbá wa bá lọ lọ́rùn tó yìí ṣe déédéé wọn, àbí kọ́ lọ lè mú tí ṣé Ádámù fi kí wọn, kọ́ lọ mú wa.
Akramakumullah.
Àwọn míì rọ orin kí léènì, wọ́n rọ ọkọ̀ ní sáà.
Wọ́n rọ kò ní sáà.
Tíṣẹ́ Ádámà yìí náà ni kó wá ń padà sí wípé ẹ̀gbọ́ tá a bá fẹ́ kí wọn léyìí tí ó ṣe déédéé ọlá tọ́lọ̀ ń ṣe fún wa, àbí ká kí wọn pẹ̀lú tí Mọ̀lánà Sheikh Ádámù fi kí wọn. Ìtàn á fi kí bàbá tànà, bàbá ti jẹ́ ẹ̀ta tó bí bàbá wa tòní, torí pé ọmọ ọjọ́ bàbá ẹ̀, bàbá wa tòní jọ ti jẹ́ ẹ̀ta ní gbogbo ọ̀nà ẹni tí bàbá bàbá wa bá jẹ́ ẹ̀ta sọ ọmọ bàbá wa bá tòní bí bàbá wa ti jẹ́ ẹ̀ta ṣe rí gan nù.
Allahu akbar. Alhamdulillah.
Bí wọ́n ti rí gan òun nù ni, kò sí yàtọ̀ mẹ́. Bàbá tòun kàn láìsí ẹ̀sùn bàbá wọn kàn láìsí, wọ́n sì tún lára ju bàbá tòní lọ. Àmọ́ wípé àti ọlá àti jáàfà àtàníyàn rẹ̀ àti ìgbà ọmọ àlọ́ nílé àti nífẹ̀ẹ́ ọmọ àlọ́ ní àti ìwà progress fọmọ àlú fún ọmọ ga gbogbo ẹ̀ ní bàbá Ọlọ́run lọ́mọ iye ẹ̀dá tí bàbá tòní ti tí wọ́n ti tara wọn ríṣẹ́ ní federal lókèrè látara al-ayadi al-bayda tọ́lọ́run ṣe fún bàbá wa lọ́la bàbá lónìí.
Allahu akbar. Hayyakumullah. Masha Allah. Akramakumullah.
Àwọn celebrate ẹ̀ lónìí bẹ́ẹ̀. Àwọn náà tá àwa ṣẹ̀ṣẹ̀ ń wọ̀lú àfikáwa náà celebrate tiwa náà kó wá ní ṣe tiẹ̀ láyé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Sheikh Ádámà wá ń pé nígbà tí wọ́n ń kọrin fún bàbá wa ti jẹ́ ẹ̀ta, àwọn ni wọ́n bá lo ìgbà ní àsìkò tí Maulana Sheikh Adam tí wọ́n ń ta lọ́wọ́, tíra náà wọ́n ń lọ tí ń jò, bẹ́ẹ̀ ni bàbá wa bá lọ́rin náà ń jò lọ́wọ́ ńgbà náà.
Allahu akbar.
Wọ́n jọ lo sámà ní tọ́ da ni, wọ́n sì jọ lo ìgbà tọ́ da ni.
Alhamdulillah.
92 yìí náà, àwọn 91 bàbá wa, 92 kan náà kọ́, 92 kan náà ni, bẹ́ẹ̀ ni náà ni wọ́n tún jọ kúrò láyé, wọ́n jọ lò ó ni wọ́n sì jọ kúrò mbẹ̀ ni. Àwọn méjèèjì náà wọ́n sì jọ ní àlífà tọ́jú wọn.
Alhamdulillah. Àlífà méjèèjì kájú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Òun ló fà ńgbà tí bàbá Mudirul Markaz ó di wípé wàhálà ń ṣẹlẹ̀ pé tani ó jòkó lérí àga Sheikh Adama, wọ́n fẹ́ máa di pé wàhálà ní bàbá wa lọ́nà fi lọ wípé ah, ẹni tí ó bẹ́ mi, ẹni ó sọ fọ́lọ́hún pé tó sọ fún mi pé dérí àga bàbá mi, òun náà wá jàga rẹ̀ lẹ́yìn wá ní ẹnìkan wá ní jòkó ńbẹ̀, èmi náà gbọ́dọ̀ bá sánà bí wọ́n ti jòkó lérí àga tiẹ̀ náà, ọmọ rẹ̀ náà ló sì jòkó ńbẹ̀.
Alhamdulillah.
Gbogbo nǹkan òun ṣe ó ṣe bẹ́ẹ̀ mọ́ra wọn. Bàbá Sheikh Adama wá ń pè amáwòláyà zalẹ̀ kàrínẹ́ẹ̀nì yabuna Muhammadin. Ẹ̀wọ̀n kan amáwòláyà zalẹ̀ kàrínẹ́ẹ̀nì yabuna Muhammadin amira Ìlọrin tí búta síláwà máa ń ṣe bá. Kò sí o, kò sẹ́ni ọkọ̀ orin fún ilé àfa Alimi tó nira wọn àtó orin ṣíṣe Ádámù kọ́ni.
Masha Allah.
Warisale wa hadini min sheikh Alimi mujadidi dini láyé fi àrídì Yorùbá.
Wọ́n ń pè bí kulli lisani bal bí kulli jawarihi aqulu àdàmà lọ́hùn dawlata Alimi. Ìgbà tí wọ́n kọrin náà fún bàbá wa ọba àjẹta, ìgbà tó wá di àsìkò bàbá wa tòní, àwa náà wá yọ orúkọ náà, ayọ Sulkarnaini, èyí tí ń jẹ́ sí pé Ibrahima náà ní Sulkarnaini, Sulkarnaini náà ní Ibrahima. Àmọ́ tá a bá gbé méjèèjì wọnú orin, ọwọ́ lé kóró tí kò fẹ̀ jù, kò sì fún jù, kò sì bàtúmọ̀ orin jẹ́. Àwọn máa wá sọ fún bàbá wa tòní wípé àmà ò láyà ebèrà ìmú yabuna Muhammadin. Bàbá wa fẹ́ lo ti bàbá wa Sulu Gàmbàrí gan fún rẹ̀, ta fẹ́ dà á pọ̀ mọ́ ti bàbá wa tòní. Àmọ́ wá pé àmà ò láyà Ibrahimu yabuna li Gàmbàrí amíra Ìlọrin tìbùtà àsìláwà máa ń ṣe bá láyà lára ìmọ̀ yabuna li Gàmbàrí amíra Ìlọrin. Amíra Ìlọrin tìbùtà
àsìláwà máa ṣe bá.
Warisita liwaha dini min shaykhi Alimi. Warisita liwa adini min shaykhi Alimi. Mujadidi dini Allahi fi ardi Yoruba. Min shaykhi Alimi. Mujadidi dini.
Yorùbá.
Bikulli lisani bal bikulli jawarihi aqulu wa dama Allahu dawlata Alimi. Bal bikulli jawarihi. Aqulu wàdà. Bàbá wa fẹ́ parí ẹ̀ ní wákàtí àwọn ará Ìlọrin máa dá. Á dá wákàtí Ìlọrin fún bàbá wa. Èmi ọmọ wa wí pé ẹ̀ ń bọ̀ farabalẹ̀, ẹ̀ ọmọ wí pé Sulu Gàmbàrí. Kí ni mo pè?
Sulu Gàmbàrí.
Wọ́n bá ká àwọn tí kí ọba, bàbá ọba lọ́run tó bá ká àwọn tí kí wọn la, wọ́n bá déwájú wọn, wọ́n máa wá la ó kọ mọ́ bàbá lérí. Wọ́n bá ti di pé wọ́n bá ń di pé ọ̀rọ̀ bá di pa ńlá ó kọ mọ́ ọba lérí tó ti kú òní bàbá, tó ti kú òní nǹkan tí wọ́n ń là, wọ́n ti gbé wọn dé high level nù ni, wọ́n gbé wọn tẹ́ máa pé ẹ̀ àkókò sẹ́ni tí ó pè bọ̀dọ̀ Ọlọ́run. Kíkì dójú ẹ̀ nù. Tí kìkì bá dójú ẹ̀, ẹ wàá jẹ́ kìkì bàbá ọba lọ ní dójú ẹ̀. Ẹ máa wí pé ẹ máa pé Zulu Gam Ibrahima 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 Zuluga Ibrahima Zuluga Ibrahima Zuluga Ibrahima ọba lọrin 30 ọdún lórí àléfà, 30 ọdún lórí àléfà, àfàlímì àfàlímì Ibrahima Zuluga Ibrahima Zuluga Ṣéwù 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 Ibrahima Zuluga Ibrahima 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 Zuluga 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 Kiridi Masi Ibrahima ó tó bẹ́ẹ̀, ẹja ṣe séwù mẹ́ta fún bàbá wa. Séwù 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 wallahu ya'simuka la takhafu daraka wala takhsha wala hawla wala quwwata. Bọ́mọ lọ́rin ti gbọ́dọ̀ sínú ní àláàlẹ́ ọmọ lọ́rin. Bàbá wa pé 30 ọdún lórí àlefa, ọ̀dà ká celebrate ẹ̀, gbogbo ayé lọ́wọ́ celebrate ẹ̀ lónìí. Ọlọ́mọsàájì wọn pẹ́ mbẹ́, ọlọ́ àwọn ẹni Ọlọ́run. Àmín rẹ̀ mẹ́ta, àmín.
Àmín, àmín, ya Allah.
Ìké kan nínú òkè mẹ́ta.
No. Section kan.
Nínú section mẹ́ta tí mi fẹ́ sọ.
Akramakumul karim.
Section ẹlẹ́ẹ̀kejì òun náà ní àdúà kul huwa Allahu ẹyọ kan ṣoṣo fún àlùfáà wa ọ̀kan gbòógì inú ọmọ markazi inú albarara, ọmọ rẹ̀ fún bàbá Lágége, fún bàbá àtàná, ọmọ rẹ̀ fún bàbá tòní, ẹni Ọlọ́run onímímọ̀.
Ẹni Ọlọ́run dá lọ́lá nídìí ìjà fa.
Allahu Akbar.
Ẹni ó gbélé wá wíṣẹ́ ká Ádámà tí ó sì júlẹ̀. Ẹni tí ó dalẹ̀ bàbá àtàná tí ó da bàbá tòní. Òun náà ni àlùfáà wa ni.
Ma'rufuddin.
Sheikh Ma'rufuddin Adéwálé Ìṣọ̀lá alága Alkarashi Alwasiku Billah, ẹni ó fara ti Ọlọ́run. Ọgbọ́ ó fara ti Ọlọ́run. Mùdírù Adó Odò. Ayébẹ̀kọ́ Ogun State náà kọ́ yan ní Adó Odò.
Masha Allah.
Ọlọ́run bàbá náà kúrò láyé.
Rahimahullah.
Ó di jẹ́ ẹ̀ta lónìí. Inú àwọn ìṣẹ̀lẹ̀ tí ó dùn bàbá Lágége tòní, tí bàbá fi dákẹ́ láàrin ìṣẹ́jú kan tí bàbá òwe nǹkan kan mọ́.
Allahu Akbar.
Nígbà wọn dákọ̀ wọn. Gbogbo ọmọ Márkàsì pátá ní nǹkan ṣe.
Masha Allah.
Gbogbo Kàdìríyà pátá ní nǹkan ṣe.
Hayyakumullah.
Wọ́n ti ní parí nínú Markaz, wọ́n sì ní parí nínú tọ̀ríkà Kàdìríyà Asalatiya.
Hayyakumullah.
Ọlọ́mọsàbà wa kẹ́ àlùfáà wa náà.
Allahumma amin.
Gbogbo àwọn àlùfáà, gbogbo àwọn Markaz pátá ní ṣèdárò wọn tí wọ́n ń ṣàdúrà fún wọn. Gbogbo Kàdìríyà pátá tó jẹ́ àbábù sàláàtì, àwọn àtibáwù sàláàtì, gbogbo wọn pátá ni wọ́n ṣàdúrà.
Masha Allah. Akramakumullah. Masha Allah.
Àwa náà ń ṣàdúrà fún wọn. Ọlọ́mọsà tó bá wa ṣe àlékún àforíjì fún wọn.
Allahumma amin.
Ọwọ́lá wàhálà wọn àti iṣẹ́ wọn lórí dáwà.
Allahumma amin.
Àlífà wọn tí wọ́n ń wé láwà ní fún ọlọ́mọsà jí ó rí lò.
Àmín.
Ó jẹ́ mi rẹ̀ ó gùn ju ẹ̀mí bàbá rẹ̀ lọ. Gbogbo tí wọ́n fi ilẹ̀ má jẹ́ ó dàrú. Gbogbo tí wọ́n fi ilẹ̀ má jẹ́ ó bàjẹ́. Má jẹ́ kí ìlú náà Adó-Odò má jẹ́ ó bàjẹ́. Má jẹ́ kí inú ilé kéwú ó bàjẹ́. Má jẹ́ mọ́sálásí ó bàjẹ́. Gbogbo tí wọ́n lẹ́ka dé tawé dé tagbòdé, ọlọ́mọ bá wọn mójútó. Wọ́n bá wa ṣàlékún àforíjì fún wọn.
Allahumma amin. Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi Bismillahir Rahmanir Rahim.
Qul huwa Allahu kan. Qul huwa Allahu ahad, Allahu samad.
Walam yakun lahu kufuwan ahad.
Ó di méjì àbí?
Àmín. Bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni bàbá ni bàbá àlùbáríkà, bàbá olóríire àgbáyé, bàbá olóríire àgbà, bàbá tá a lè fi jọ àfáà kan, bàbá Mudirul Markaz,
Na'am. Allahu hayatahu.
أدام الله حياته.
ẹni ó bí àwọn ọmọ tiẹ̀ kalẹ̀ tọ́wọ́ fi wọ́n lẹ̀ fọlọ́run tí wọ́n ń tọ́jú ọmọ ọlọ́mọ.
Masha Allah.
Mélòó àfáà ní ṣe bẹ́ẹ̀? Gbogbo àfáà ní sáré ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni. Bàbá àtà náà sáré ọmọ mi lọ́jọ́ ọmọ wọn rí lò. Tí mo lánàá ṣe Adam bá sáré ọmọ mi, ọmọ mi lánàá, wọ́n ṣe ṣe kí bàbá tó ní ọmọ rí lò. Àmọ́ ṣe Adam sọjú nù kúrò lára ọmọ, wọ́n á fèsì ọmọ ọlọ́mọ. Ọlọ́run wá gba kọmíṣàn lára ọmọ kọ̀ọ̀kan, ọ̀gbọ́ kọmíṣàn lára ọmọ kọ̀ọ̀kan tí ṣe Adam sọ wọ́n déyàn tí wọn ò gbowó lọ́wọ́ àwọn tó bí wọn tí wọ́n sọ wọ́n déyàn. Wọ́n sọ wọ́n déyàn lọ́fẹ̀ẹ́, wọ́n kọ́ wọn kéwú lọ́fẹ̀ẹ́, wọ́n fún wọn lálùbáríkà lọ́fẹ̀ẹ́, wọ́n tọrọ oríire fún wọn lọ́fẹ̀ẹ́, wọ́n tún wọ́n kálúwà lérí kún lè déyàn lọ́fẹ̀ẹ́. Ẹ ọ̀fẹ́ ni náà tí wọ́n wá ṣe lọ́lọ́run wá yọ kọmíṣàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lérí kó wá.
Masha Allah.
Òun lọ́wọ́ kó fọmọ tiwọn náà, wọ́n máa jẹ́ náà rí lò. Bí wọ́n ṣe gbà máa gba interest lára orí nu ni. Bí wọ́n bá ṣe dáadáa kalẹ̀, èèyàn gba interest rẹ̀ ọmọ ní jẹ́. Bàbá wa tòní, bàbá Mudiru tòní náà wá bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ bí bàbá wọn ti ṣe. Gbogbo ìwà tí ń bẹ lára Mọ̀lánà Sheikh Adam pátá, ó ti bá wọn àwọn makarimul akhlaq tí bàbá Sheikh Adam ní ìwà rí, gbogbo ẹ̀ ni wọ́n kó sára bàbá Lágége tòní. Wọ́n á gbé lọ, Sheikh Adam ò gbé ìmọ̀ lọ, wọ́n á gbé ìwà lọ, wọ́n á gbé ìjẹni Ọlọ́run lọ, gbogbo ẹ̀ ni bàbá yìí ń lò.
Masha Allah.
Ẹni ọba wa Markaz lánàá gbà tá n bẹ́ẹ̀ àná òun tún jẹ́ ọjọ́ kan nínú àwọn ọjọ́ Ọlọ́run tó dáa. Ẹ gbọ́, fífọ́ de àná.
Akramakumullah. Ayyamullah.
Ọjọ́ tó àyàmù nínú àyàmù nínú yawmu min ayyamillah lọ́jọ́ àná. Kò sí ẹni tí inú rẹ̀ ò dùn lánàá, àtún wá ń rí dùnú lára bàbá wa náà.
Masha Allah.
Tọ́ àwọn bàbá kọ́dà àwọn tí ọba wa lọ tán rí mídíà, inú gbogbo wọn náà sì ń dùn ni. Bàbá Mudirul Markaz wọ́n ṣàdúrà fún wa. Kò sẹ́ni tí bàbá ọba lọ́wọ́ lánàá. Tí ẹsẹ̀ kan tí ẹsẹ̀ méjì. Àjòkó ti bàbá, àrídùnú lára wọn. Bàbá náà rí dùnú lára tiwa náà wípé inú wa ń dùn bá a ti rí àwọn. Ru'yatu ugun ni ẹ́.
Bí bàbá ṣe ń wò yín, ìdùnnú sí ẹ̀ náà lójú.
Bá ti ń wò wá ìdùnnú hàn. Ru'yatu ugun ni mu. Ẹ gbọ́. Ru'yatuhu.
Àánú ni ọ̀rọ̀ ní rírì àwọn Alágége.
Wa musafahatuhu khairun.
Kọ́ tó bá lọ́wọ́ ìtúwọ́ ní ìbá lọ́wọ́ wọn. Ayé
Wa mukalamatuhu sururun.
Kọ́ tó wá bá wọn sọ̀rọ̀ òun ìdùnnú ayérayé.
Wa mujalasatuhu gayatul baraka.
Kọ́ tó wá jòkó tì wọ́n ọdẹ ní àlùbáríkà jákèjádò àgbáláyé.
Wa ana ra'aytu.
Bàbá Lágége.
Ana ra'aytu.
Àtàyè ṣe rí bàbá Lágége.
Wa safahatu.
Wọ́n tún bá wọn lọ́wọ́.
Wa takallamtu ma'ahu.
Wọ́n tún bá wọn sọ̀rọ̀.
Wa jalastu fi jambi.
Wọ́n tún wá jòkó lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún wọn.
Waliya gayatu surur.
Bàbá ló ní ìdùnnú.
Wa siyadatul khairi wal baraka was sadad. Gbogbo ẹ̀ ló bá mi lánàá. Ẹlòmíà ń bínú.
Masha Allah.
Mo rí kílípù kan ní òní gbàtà ń bọ̀ wálé kan.
Akramakumullah.
Fóònù àfàbìlà kí mi wọ́n rí kílípù kan. Àfa àwọn níbi mọ̀lúdì kan mo rò pé ọlọ́mọlúdì rí.
Okay.
Àkọ́kọ́ tún wọ́n kọ́ pé bóyá ni wọ́n pè ọ̀ wá. Wọ́n á wò wípé ńgbà tá ara àfa tí ó ṣe wá sí mọ́. Àfa nàmúrúsù wọ́n lẹ gbé máìkì fún kóun náà sọ̀rọ̀. Ńgbà tí ó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ mi ní sọ.
Okay.
Ó wá gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́. Ó ti bá wọn. Àkọ́kọ́ pọ̀ kọ́ gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́ tí mọ̀ rí ọ̀sàgbákò àwọn sàbáníà.
Àwọn sàbáníà.
Sàbáníà Ọlọ́run.
Àwọn gbogbo
Àwọn ti sàgbákò wọn náà. Ńgbà tí ó wá sọ̀rọ̀ ó wá ní èmi Ọlá ẹ ti ó ní ìfẹ́ mùdírù ròyìn mùdírù tẹ́ ń ròyìn ẹ ti ń fọ́ọ̀sì wọn sí wa lọ́rùn. Ọlá ń fọ́ọ̀sì mùdírù sí àwọn lọ́rùn.
Yóò ṣá wà lọ́wọ́.
How come?
Ó ní bẹ́ẹ̀ tí ń ròyìn mùdírù gbogbo tẹ́ ń fi ròyìn wọn àwọn náà òun ní jẹ́ àwọn ọmọ dislike wọn mọ́ lọ́ọ̀fẹ́ like ẹ̀ tẹ́lẹ̀ ni. Wọn èyí like eléríire ń fámìlì tiẹ̀.
Bẹ́ẹ̀.
Àwọn ará rẹ̀ èyí like eléríire tẹ́lẹ̀ náà.
Wàláì.
Ẹ̀ rí rí kọ́ra yẹn dá màrí wọn pàdé rẹ̀ ń ta ìní mà.
Allahu Akbar.
Mo ní eléyìí èèyàn ẹnìkan ọ̀dá wọn máa nú ayé rí.
Bẹ́ẹ̀.
Mo sì ní mọ̀.
Wọn ò sì ní mọ̀ ọ́. Ọlọ́jọ́ tí ìyá rẹ̀ sunu rẹ̀.
Allahumma amin.
Ó wá bẹ̀rẹ̀ sí bú ebú lérí pa nífẹ̀ẹ́ àfa wa.
Subhanallah.
Ọlá ń gbé àfa wa ju àwọn àfa míì lọ. Bí wọn náà bá láàfáà tó ṣe gbé yọjú tó ṣe ṣe yàrá gbé e jáde sórí mídíà káwò.
Kọ́kì. Kọ́kì àfàtì ẹ̀ náà.
Ọlọ́run lọ fúnra Ọlọ́run lọ́mọ tí ó sọ àfa rẹ̀ dèèyàn ńlá.
Subhanallah.
Wọ́n bá tó.
Fúnra ẹ̀ lọ́mọ lọ́ sọ àfa àti wálé yẹn ńlá. Ẹni àfa rẹ̀ bá wá jẹ́ ńlá kọ́dà ẹni tá àfa rẹ̀ ò jẹ́ nǹkan kan ó fẹ́ ra nǹkan fún àfa rẹ̀ kátó pé ẹni àfa rẹ̀ jẹ́ nǹkan.
Masha Allah. Masha Allah.
Àfa bàbá tiwa ṣe yọ yìí.
Alhamdulillah.
Bàbá ọmọ bàbá Lágége, ọmọ bàbá Lágége, ọmọ bàbá Lágége, èyí òun tó ń bí ẹlòmíì nú.
Lọ́tọ̀.
Ẹnu àná tẹlòmíì rí mi nísìn ó tún bínú sí fún ìbínú tí ń bẹ lára ẹ̀ tẹ́lẹ̀.
Yóò bínú pẹ́ o.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wàláì.
Ọgbọ́ àkówá náà fàfà rẹ̀ ṣe fàrí mọ̀nà.
Akramakumullah sir. Ọ̀tọ̀ ni.
Wọ́n náà post àfà rẹ̀ kọ́ upload ẹ̀ kọ́ aláwọn ṣé wà rí kọ́ àwọn báwọn yẹn like fídíò àbí wọn like ẹ̀.
Masha Allah.
Ẹnu pa wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Lágége lásán lánàá owó mídíà ṣe mí ni.
Ah. Masha Allah.
Ẹni tí yẹn jókòó tì tí ṣe ríire afọkùtùmọ́sẹ̀.
Àfọkùtùmọ̀sẹ̀.
Alhamdulillah.
Ẹ lákùn ẹ lè gba kádàrá fa.
Bàbá àlùbáríkà ni o.
Tẹ́rí gbogbo àwọn tẹ́rí tí wọ́n máa ń bú bàbá tó láwọn ọ̀fẹ́ náà bàbá Lágége wọn tó máa bú wọn. Pátì méjì làwọn tí ń bú bàbá Lágége. Àwọn pátì kan bẹ tọ́já sí wípé àwọn ọ̀dá Ọlọ́run mọ̀ ni. Wọn ìwà máa bí Ọlọ́run sá pamọ́ sí.
Subhana God.
La ilaha illallah.
Ẹgbẹ́ ni tí ọ̀dọ́ Ọlọ́run mọ̀ ní máa bí Ọlọ́run pamọ́ sí.
Bẹ́ẹ̀.
Àwọn kan nù. Àwọn kejì àwọn dá Ọlọ́run mọ̀ lára rẹ̀. Àmọ́ wọn ń jowú wípé báwa lọ́yẹ̀ ọ jẹ́.
Ó ṣe jóun.
Ìran méjì ń lẹ́ bá pàdé lórí social media.
Allah.
Tí wọ́n máa bú bàbá Lágége tí wọ́n láwọn àwọn hate bàbá Lágége. Ẹ ọ̀dọ̀ àfáà rẹ tí wọ́n lè jòkó sí tó fi ló hate bàbá Lágége wọn. Ebó nípa àfáà rẹ òun náà ti parí wáyé la.
Bẹ́ẹ̀.
Wọ́n àti wọ́n á ní pàṣẹ rẹ̀.
Wọ́n náà tó wá rìn pasẹ̀ bó ti parí. Bàbá tiwa tí ètò ọrọ̀ òde.
Alhamdulillah.
Bàbá tiwa ètò ọrọ̀ òde lọ. So bàbá tiwa yìí sì sá àfáà tí ń yà máa ń pé ẹni jòkó ẹgbàá díyà lọ́wọ́ ẹ̀ ẹ má díyà wá.
Ah, níbo?
Ọmọ kéwò lọ́lọ́run san adíyá fún bàbá Lágége ní kọjá kọ́ wá sọ.
Díájíá ẹ mú.
Bàbá tiwa bàbá Lágége bàbá tiwa yìí sì sá àfáà tí àkèésà kó tọ́ bánu.
Masha Allah.
Ẹ gbọ́ ẹni ó bàbá tó bí wọn mèsì fọ̀ àwọn náà mèsì fọ̀.
Àgbọ́yé bàbá. Kájú ẹ̀. Masha Allah.
Ọgbọ́ bàbá Mùdírù yẹn sẹni tí ẹnìkan sọ pé kọ́dà bàbá ló pè mí pé ń bá wọn fèsì fún lágbájá orí mídíà ni ti ń sọ yìí.
Akramakumullah.
Gbogbo àwa tá à ń jọ ń sọ wípé à ń fèsì fáwọn gan tá bá ń bú Mùdírù tá a máa fèsì tá a jáde tiwọn ẹnìkan jáde kó sọ pé bàbá Mùdírù ló pè wọn pé fèsì fún lágbájá.
Rárá.
Mélòó bàbá máa nù kó wá àwọn kan ń fèsì lọ tí bàbá ò sì dá wọn mà tí wọn ò sì ní òpó pé bàbá lè rí àwọn àwọn náà sì fẹ́ kún rí àwọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n sì ń ṣiṣẹ́ lọ.
Á kàn ń ṣe tiwọn lọ ni. Ẹni tí ò fowó rọlá tí ò fowó ra yìí ẹni ayé ń fẹ́ fún rẹ̀ láì jẹ́ pọ́ wà
Ọlá ń bí wọn nínú.
ní bàbá Lágége. Bí bàbá ti wá wà ní wọ́n á sọ kí bàbá èbú yàn, wọ́n sọ lójú wọn pé bàbá èbú yàn mú bi tí bàbá ní bàbá bá bú wa ó lè rí sàábẹ́ tó sì ní wọ́n bú ẹ̀rá fún wọn ni ó sì bọ́lẹ̀ lára wọn kọjọ́ tí wọ́n.
Hafidhahullah. Bẹ́ẹ̀ni. Ọ̀ lè rí i. Yóò gbọ́dọ̀.
Bàbá ò pé ọ nìkan pé gbèjà mi. Àfáà kan Ọlọ́run bá wa ṣàánú àfáà àwọn pé àfáà náà ní Gáúsù, àfáà náà ń bẹ ní Ìwó, Ìwó làfáà náà wà, Gáúsù ni wọ́n pè wọ́n. Èèyàn alájò lè márùn ni ọ̀dọ́ ajò lè márùn mo ti mọ̀ wọn tá a pàdé lóde kan lọ́nà airport.
Ee bẹ́ẹ̀.
Ó wá fẹ́ràn bàbá Lágége pọ̀, ó wá fẹ́ràn àwa náà. Àfáà wa náà wá sọ̀rọ̀ kan jò ní ìwé pé lẹ́yìn àfáà Jákúmọ̀lá tá alájò lè márùn nìkan làwọn rí tí ń dìfẹ́ǹdì bàbá Markaz àti bàbá Lágége. Lẹ́yìn wọn àwọn ọ̀rẹ́ nìkan mọ́ ṣe máa wípé ìfẹ́ tí àfáà náà ní sí wa làwọn fi sọ báàní, a sì dúpẹ́ fún wọn púpọ̀, kọ́lọ́ wọn san wọn lẹ́san rí.
Ẹ̀yà fún mi. Bẹ́ẹ̀. Àmín.
Àmọ́ ń gbà èmi gbọ́ mo ní ha àwọn èèyàn pọ̀ kọ́lá àwa ti tún sinmi, àwọn kan tún dìde ní táwọn tún ju tiwa lọ.
Kam. Lady ìfẹ́ àbáláyé.
Lẹ́yìn fi bàbá Lágége pé ìfẹ́ wọn tí wọ́n tún lẹ́mọ̀ pé ìfẹ́ tí wọ́n ń kéré sí ayé bẹ̀ kọ́ ni tí wọ́n ti match.
Double crazy yẹn.
Ó ti bá wọn ẹ̀hẹ́n there is the difference between mad and crazy.
Crazy. Àmọ́ double crazy ní match.
Wọ́n sá ti pè ní mad.
Okay.
Sẹ́rí crazy lẹ́ni ṣíṣe gángan mad gan ẹni ọjà ó ti kọ wọn àwọn òrí mọ́ òun ti mad lọ́nu.
Okay. Okay. Gẹ́gẹ́ gẹ́gẹ́ sí. Masha Allah.
Lẹ́nu àmọ́ ọkùn kan tóun tún kéré sí òun ní mẹ́ńtà mẹ́ńtà tó kéré sí crazy.
Okay.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ìwé ọ̀rọ̀ àwọn òwe nù ẹ̀ ní wọ́n bẹ̀ lónìí.
Akramakumullah.
Ẹ padà ẹni tí ó yin bàbá Lágége lónìí tí ó bu wọn lọ́la, ẹni tí ó yin Mùdírù ń yà yín bàbá tún dé yà yín ó tún bu wọn ó ti bá wọn.
Ọ mẹ́ńtà nù.
Kèé.
Kò kérésì. Torí mẹ́ńtà wọn máa ṣiṣẹ́ lọ ṣiṣẹ́ bọ̀ ni. Bọ́bá rí bàbá Lágége lónìí, yóò di sùúrù ake mùdírù rè, yóò máa yìn wọn. Tọ́ bá dọ̀ látẹ́rí tó bú wọn, ọ̀tọ̀ ni fọ́tò àfa àtàn gbé wá sí lójú. Kì í ṣe ti mùdírù. Mẹ́ńtà nù ni. Tí ó tún padà lọ́la, ó ní mẹ́ńtà nù. Àwọn bá kérésì. Bọ́bá wa di kọ́ wa má dì yẹn yẹn. Àwọn kan tí wọ́n má dì nínú fẹ́ Bàbá Lágége.
Káfà ní ìlú bí.
Àtàfà nífẹ̀lẹ̀ òbí.
Akramakumullah.
Ọgbọ́.
Akramakumullah.
Àwọn yìí ń bẹ tí wọ́n pọ̀ inú àwọn Markaz.
Masha Allah.
Táwọn tó ju àwa yìí lọ nínú fẹ́. Àmọ́ àti kínní àti kí àti gbogbo wa kò sẹ́ni ó lè dìfẹ́ǹdì Bàbá Lágége, Ọlọ́run fún rẹ̀ ní dìfẹ́ǹdì wọn.
Allah.
Ẹnìkan lè dìfẹ́ǹdì wọn ni bí ibà sọ Ọlọ́run ti ń dìfẹ́ǹdì wọn.
Tó tọ́ wà fọlọ́run.
Ibẹ̀ nu táwa alágbára kan wí. Ibà kan jẹ́ araburabu ni Ọlọ́run fún rẹ̀ ní dìfẹ́ǹdì wọn. Ẹ̀rí bàbá yẹn balance ni ẹ̀yìn ẹ̀rí bàbá ti ń dáná ni.
Kọjá bẹ́ẹ̀.
Àwọn àná báyìí sí.
Wàláì.
Very fresh,
Bàbá wa ń jọ̀lọ̀.
Wàláì.
very calm and quiet.
Ìfọ̀kànbalẹ̀.
Ọgbọ́, very gentility,
Akramakumullah. Very.
gentility,
Ẹyọ líkì kó very gentle.
very gentle.
Ẹ̀hẹ́n.
Èmi ní n fi liti sí kọ́ máa jẹ́ tó kídìí ni. Bàbá wa Mudirul Markaz.
Àdámọ́lá ayáta.
A'anakumullahu mẹ́ta láti a'anakumullahu mẹ́ta láti fún bàbá.
Ṣé bàbá ká máa yẹn.
Ẹ máa ń so tọrọ máa ń ṣe fáwọn ẹni rẹ̀ pé wọ́n sá máa ń so ń tiẹ̀. Wọ́n máa sọ lẹ́ẹ̀ka pé bí ó kọ́ bá ga tán yí fẹ́lẹ́ lẹ́nu ni. Wọ́n pè wá ní wọn fi séwù kún àti dáa fún ọ pẹ̀lú séwù rẹ̀ tó ń gbé kí. Bàbá Mudiru tẹ́lẹ̀ ẹlòmíà ní ó Habibul Malayi ẹlòmíà sì náwó sí wọn báyìí. Ibi wọn ga dé ló kọ́ fẹ́lẹ́. Kọ́dà ẹlòmíà lóhùn bú bàbá Lágége. Wọ́n fẹ́ bú wọn ní wọn ní Habibu Markaz yẹn dédé bó ti wí nǹkan lódò mọ́ bàbá. Bàbá ò fi ọ̀pá àwọn bọ̀dá tẹ́lẹ̀.
Masha Allah.
Wọn ò sì fi ọ̀pá àwọn bàbá. Bàbá Mudiru láìkì kéèyàn ó pè wọn lówó kọjú kó o pè wọn kọ́ wá ní wọn respect àwọn gan wọn respect ara wọn.
Wọn ò fẹ́ dúró yẹn.
Wọn ní èmi Muhammadu Habibullah.
Masha Allah.
Bí bàbá wọn náà ti ṣe pé èmi Ádámà. Ṣé Ádámà pèrè àwọn séwùrì? Bàbá Mudiru pèrè àwọn séwùrì. Wọn wá lọ fẹ́ bú wọn ayọ séwù kúrò lóko wa. Aláwọn gan òpèrè séwù.
Ó ṣe déédéé.
Wọn dédé bó wọ́n ti fẹ́ gan òun lè yí tó pé nì.
Tẹ̀lé.
Àmọ́ bó ti pé òun náà tó pe Habibu tọ́ la alódùnmọ́ bàbá bó ti láhùn àyè bẹ̀ kọ́ ni. Àmọ́ ọ̀rọ̀ tiẹ̀ ò tún dùn mọ́ Ọlọ́run mọ́ láyé.
La ilaha illallah.
Kò ní dùn mọ́ Ọlọ́run mọ́.
Akramakumullah.
Òun tiẹ̀ tí Mudiru ọba ti sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀. Tí Mudiru bá ti ṣe program Monday báyìí, ìrọ̀lẹ́ Monday yó bẹ̀rẹ̀ tiẹ̀.
Yóò àbòdè.
Yọ wà bóde. Every Monday tí bàbá ti sọ̀rọ̀, òun ó bóde ìrọ̀lẹ́ Monday. Ọgbọ́n.
Akramakumullah.
Òun náà sì máa kó òun ní ju bí òun àwọn lọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo orú wọn bẹ́ẹ̀ fagulibu unalika fankọ́labu
Fanqalabu.
Bàbá sọ́gìrì.
sọ̀gìrì. Òun yẹ sẹ́ mẹ́lòmíì kó fi kó gbé sẹ́rí àtẹ kó gbé fọ́tò rẹ̀ kó lóun fẹ́ sọ̀rọ̀ ńpẹ̀. Ó rí pẹ́ nìkan ò ní wọ̀. Mudiru nìkan náà òun ní já yí orí ọ̀wọ̀.
Masha Allah.
Ọlọ́mọ sàjárí bàbá náà pẹ́.
Allahumma amin.
Wọ́n bá yẹ pé àṣọjù báyìí lọ lónìí inú mi sì dùn.
Tó bẹ́ẹ̀ dà bẹ́ẹ̀.
Bisimilahi kàlí ilá bí kan fún bàbá Lágége. Bisimilahi rahman rahim li ila fi Quraishin ila fi imrihi la tasita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'.
Bismillahir Rahmanir Rahim.
Naam.
Hayyakumullah.
Ìbéèrè tó fẹ́ béèrè ká tó lọ. A'anakumullahu mẹ́ta ká ṣe fún bàbá.
Tá a fẹ́ ṣe.
Ká ní a'anakumullah. A'anakumullahu. A'anakumullahu. Ọlọ́run járí bàbá pẹ́.
Àmín.
Ọlá Muhammad.
Sallallahu alaihi wasallam.
Naam.
Akramakumullah. Kí á ló wọnú tafsiri wa ìbéèrè tí a ní.
N tí mo tún wá rí ni pé mo rí nǹkan kan tó jọ mí lójú lánàá.
Lára bá láyé ge.
Mo wá fẹ́ kí gbogbo ayé wá rú ẹ̀ wá lọ́dọ̀ gbogbo àfa àti ń bẹ́ ń ta lónìí tí ń ṣe wá sí tọ́jà àfa ńláńlá tó sì láwọn ọmọ lẹ́yìn. Àmọ́ bọ́lá ti ṣe bàbá Lágége.
Allahu akbar.
Gbogbo àwọn àfa tí wọ́n ń bẹ́ nínú Markaz tí wọ́n ń jòkó ti bàbá Lágége níjoojúmọ́ ni tẹ́ ẹ bá rí wọn ẹ rò pé Àbújá wọn ti ń ṣiṣẹ́ ni.
Pátá. Wọ́n ń dán bàbá. Wọ́n ń jọ̀lọ̀.
Wọ́n ń fresh púpọ̀ ní àfa.
Wọ́n bọ́ sí, wọ́n yanjú.
Wọ́n yanjú wọn bọ́ sí i. Ah! Àfa àtọ́ bá nírú ẹnu àwọn ọmọ akéwú kọ́sọ́.
Allahu akbar. Nínú àwọn ọmọ akéwù rẹ̀, àbáwọn tí ń tẹ̀lé.
Ah kọ́sọ́. Àfa mi ọmọ akéwú rẹ̀ tún tọrọ owó ni.
La ilaha illallah.
Ó sì ní owó débi téèyàn lówó dé.
Jalla jalalu.
Ọgbọ́n.
Akramakumullah bàbá.
Bá àfa mi bá dòde àwọn ọmọ akéwú rẹ̀ wọ́n máa lè du oúnjẹ, wọ́n máa lè tọrọ oúnjẹ ni. Ó sì ní owó débi téèyàn ní dé. Àmọ́ bàbá Lágége gbogbo àwọn ọmọ kéwú wọn pátá ẹ̀wù yẹ̀sẹ̀ alúnákà ni.
Àwọn kan yanjú ọ̀rọ̀ àwọn èèyàn.
Ẹ wá dé wọ̀lú ni. Kọ́dà àfa alábòtó, Ádámà àfa Ádámà alábòtó. Ó tún dùn wọn tó ń pè á. Lẹ́nu ọjọ́ ní táfà yìí darí Cairo yìí náà.
Lẹ́sìn jọ́mjọ́mù yìí.
Ọ̀ wú ẹ̀kẹ́ alábòtó ni. Ẹ̀kẹ́ bọ̀dẹ̀ kátó wá pé àfa àkíwù mi.
Ó tún gbọ́ ọmọ kan. Wàá mọ̀ hadisu.
Kátó wá pé alimustakimu billah.
Masha Allah.
Èyí tó ń rẹ̀ já tó.
Nàá tún wá nà sí.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún gbogbo àwọn tí ń tẹ̀lé bàbá. Àtàwọn àgbà ni, àtàwọn ọmọdé ni. Gbogbo wọn pátá ìmísí Sheikh Adam tó ń bẹ lára bàbá Lágége mísà wọn náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run ní jẹ́ burú fún wọn.
Allahumma amin.
Èyí ò tó bá wọn.
Lẹ́gbẹ̀ẹ́ kan. Àmọ́ níbi èrè bàbá.
Naam. Ìbéèrè ẹ tètè dáhùn béèrè náà.
Al-khutabu
Á kí àyà méjì àbí mẹ́ta nù sóràtù ẹbí ọ̀rọ̀ Anabi Musa Àwọn jàmọ́ ò ní bínú sí wa. Wọ́n bá ti wá dijọ́ Friday, ẹ̀hẹ́n, àwa níjẹ́ nǹkan kan là á máa wá bá lọ́ba, àmọ́ kásárì pa afẹnumú ní òní yìí náà.
A máa bá wa kò ní. Al-khutbul mimbariya tá a máa ń ṣe lọ́jọ́ Jímọ̀ Jímọ̀.
Ok, now,
Gẹ́gẹ́ bá a ti ké, bá a ti gbọ́, bá a ti kà á, bá a ti mọ̀ ni pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sọ pé Ànábì wa Muhammad sọ pé ló gbọ́dọ̀ máa wáyé ń bẹ́ẹ̀.
Sallallahu alaihi
Akramakumullah. Ìjẹ́ kéèyàn ní iṣu ìjà pẹ̀lú àwọn èèyàn kan, kéèyàn ní iṣu pẹ̀lú ẹnìkan lálàáfà ẹgbẹ́ rẹ̀, àbí pẹ̀lú ẹnìkan, àbí pẹ̀lú àwọn èèyàn kan, kéèyàn wá gbé iṣu yẹn wá sérí mímbàrí, kọ́ ọ máa wá rojọ́ lérí mímbàrí, kọ́ ọ máa ṣépè fáwọn tẹ́ẹ̀jọ́ ń jà lérí mímbàrí, só bá mímbàrí ànábì òun gangan, só bá mu, só bẹ́ẹ̀ kọ́ ànábì mú bẹ́ẹ̀ lérí mímbàrí jọ Jímọ̀.
ok, Ẹni wọ́n bá ṣe yín wọn kì í sàfà súnà. Gbogbo àfà yóò wù láyé tó bá gerí mímbàrí níjọ́ Friday, tó bá yẹ pé iṣu tara rẹ̀ ní tírìtì, kò tírìtì iṣu Ọlọ́run, kì í sàfà súnà. Jahilun wa jahilun wa jahilun.
Sọlọ wọn lè gba útúbà.
Ọgbọ́n yakọ sọ̀rọ̀ nípa jahala náà.
Irú útúbà tí wọ́n ń ṣe òkè lẹ́gbẹ̀ẹ́ kan.
Aláìmọ̀ká ìmáàmù ní dúó lérí kútúbà tí wọ́n máa wá rán ọ̀rọ̀ fámìlì rẹ̀, àbí máa rán ọ̀rọ̀ ìjà wọn àtìyàwó lérí kútúbà, àbí wọ́n máa rán ọjà wọn àtọ̀rẹ́ lérí kútúbà. Àbá àfa kan sẹ̀ ọ wá sọ mímbàrí kútúbà mímbàrí, ọ wá sọ di bátú feed tí ó ti máa bá èèyàn jà láti máa fọ èsì. Ó ń tọ̀hún mọ̀nàhárìfù ni, ọmọ tó gbé lọ́wọ́ kìí ṣe súnmọ́ ànábì ló gbé lọ́wọ́.
Kò mọ tó gbé lọ́wọ́.
Tọ́lá ànábì ò fi mímbàrí ṣe battlefield.
Sallallahu alaihi wasallam.
Ànábì yẹn fi mímbàrí fèsì fún yàn. Tálá ànábì tiẹ̀ ń bá jà dépò tí ó fèsì lẹ́yìn tí ọba kọ́dà ìjà àwọn Kùrẹ́ṣì tán bá ànábì ìjà, ànábì ò fi jọ́ kan bú Kùrẹ́ṣì rí, àfi tí wàá yí bá sọ̀kalẹ̀, tí wàá yí bá bú wọn nìkan iná lànàbì òjíṣẹ́ rẹ̀. Àmọ́ lẹ́yìn wàá yí ànábì ò lè ládìsì kan tá ànábì wá bú Kùrẹ́ṣì,
Sallallahu alaihi wasallam.
kìí bú fámìlì ẹ̀.
Akramakumullah.
Ọ̀gbọ́ ọ yẹ pé ọ wá gbé ọ̀rọ̀ fámìlì rẹ̀, àbọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀, àbọ̀rọ̀ ìyàwó, ọ̀rọ̀ nílé rẹ̀, ọ wá gbé wá sórí mímbàrí.
Hayyakumullah.
Ọmọ wa ranjú bí ìgbà téèyàn ti fa igbó kó tó wọ mímbàrí. Gbogbo orú ẹni ọba ṣe bẹ́ẹ̀ aláìmọ̀ká àfà ni.
Kò mọ tó gbé lọ́wọ́.
Gbogbo bá ti lè wù kórí, ọmọ tó gbé lọ́wọ́. Mímbàrí méjìlá nábì ní, ẹyọ kan náà ni, àmọ́ méjì ló pín sí.
Sallallahu alaihi wasallam.
Ó pín kan tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí hadisa kan bá ṣẹlẹ̀ ní fresh, tá ànábì bá fẹ́ kí gbogbo sàábí ó ṣàǹfààní mẹ́, àbí ọ̀rọ̀ masala dìníyà ó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn ṣẹlẹ̀, tá ànábì wá fẹ́ ṣàlàyé fún àwọn sàábé, ànábì ó wá gun mímbàrí tí wọ́n bá kírun tán, kó bá jẹ́ asiri, kó bá jẹ́ magribi, kó bá jẹ́ ṣùbà, tí wọ́n bá kí tán, ànábì wọn kálukú dúró kọ́mẹ́ lọ, yóò wá gun mímbàrí.
Na'am. Ọ̀rọ̀ ẹ̀sìn. Masha Allah.
Ọ ẹ gbọ́,
Akramakumullah.
yóò wá kí Ọlọ́run, tó bá kí Ọlọ́run tán, yóò ṣe gbogbo tí ó ṣe, yóò ẹsẹ̀ wá ní ayu Anas, yóò wá ẹsẹ̀ wá sọ tó fẹ́ sọ fún àwọn sàábé. Ọ̀rọ̀ Ọlọ́run náà sì ni, kì í sọ̀rọ̀ fámìlì ẹ̀. Níjọ́ lẹ́rí tá nábì kó ọ̀rọ̀ Kùrẹ́sì wá rí mímbàrí, níjọ́ lẹ́rí tá nábì kó ọ̀rọ̀ Khadija àti àwọn ìyàwó Aisha, àbáwọn Umu Salama, àbáwọn gbogbo àwọn ìyàwó ẹ̀, Umu Habiba, Maimuna, sọ ẹ̀kẹ́rẹ́, àbáwọn sàábé, lànàbí wá kó ọ̀rọ̀ wa nù kútùbà fún wọn àti sàábé kan jà.
Maimuna.
Àyè fi kútù, àyè fi mímbàrí ṣe àyè tá a ti tírìtì iṣu ara ẹni lé.
wasallam.
Mímbàrí wáàsí ni fún àwọn tó jòkólẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ wáàsí, ló fi já sí pé wáàsí mímọ kútùbà yẹn ló ṣe ní wọ́n fi ṣe déédéé rákà méjì tó kù fún àyílà láyé jimá fi ń jẹ́ rákà méjì. Ṣé èèyàn lè wá wà lérí irun kọ́ máa rán ọ̀rọ̀ fámìlì rẹ̀? Kútùbà jimá ló dúró nípò rákà méjì, rákà méjì yòókù la kí lẹ́yìn kútùbà. Ṣé èèyàn lè wà lérí irun kọ́ máa rán ọ̀rọ̀ fámìlì rẹ̀ fáwọn fámìlì òun tutọ́ sí wọn lójú, àbá ń bá àwọn jà, àwọn jọ ń jà? Ṣé èèyàn lè máa sọ bẹ́ẹ̀ lérí irun? Tó o bá ti lè ṣe lérí irun, lọ kúrò níbi kí a máa gbé ọ̀rọ̀ mọ̀lẹ́bí wá bí mímbàrí. Tá a bá kí jímà tán, tó ṣe kútùbà tán, tá a wá kí jímà tán, ọ wá dá àwọn jàmáà dúró pé ẹnìkan kan má ti lọ, ẹ ti yanjú tọlọ́hun tán, ẹ ṣẹ̀ wá yanjú wáyé zákùdì yá ti sọ̀lá fantashiru fil ardi wabtagu min fadlillah.
Masha Allah.
Bẹ́ẹ̀ ṣe intisharu fil ardi náà, ó ti bá wọn wájìlì sùn fil masjidi nǹkan.
Ẹ jòkó, ẹ wá yanjú tí ń ṣẹlẹ̀.
Ẹ jòkó mọ́sálásí, ẹ wá yanjú yíṣu tó ṣàlàyé ń tọ́ ṣàlàyé fún wa. Àmọ́ lẹ́ni mímbàrí tó ṣe wá sí fáwọn èèyàn, àyèmàkan ní mú yàn ṣe bẹ́ẹ̀. Gbogbo ìmáàmù yòówù àbáfà yòówù tí ń bá ń ṣerú ẹ̀, kádàká kájí padà, ká má daṣọ orú ẹ̀, ká má daṣọ orú ẹ̀ kéwú mọ́. Ó ti yé báwọn.
Hayyakumullah.
Àìmọ̀kan
Ìfarú ẹ̀.
onímọ̀ kan ò ní ṣe bẹ́ẹ̀.
Masha Allah.
Onímọ̀ kan ò ní ṣe bẹ́ẹ̀. So bí eléyìí wọn ti rí nù.
Irú hútúbà bí yẹn bá wá ṣe mẹ́wàá bá.
Ẹ bí yẹn bá wá ṣerú kútùbà wọn, irú kútùbà bẹ́ẹ̀ ò wá ṣe é búra.
Sóní ní ládàá lọ́dọ̀ Ọlọ́run.
Kí àwọn nígbà náà wáyé pé báyìí ni tí wọ́n lóun ṣe.
Òun níṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo kútùbà tóun kí tó jẹ́ 70, kọ́lọ́hún má gbà. Gbogbo 70 ń túbà wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀lọ́dọ̀ Ọlọ́run, torí kì í sọ Ọlọ́run ló ṣe fún, ọ̀rọ̀ fámìlì ló ṣe fún. Ọ̀gbọ́kọ́sìm gbogbo kútùbà 70 téèyàn fi ṣépè wípé tọ́ba yẹ pé báyìí pé mo bá gbé kinní òun síbẹ̀ ni, ó ti bá wọn kútùbà 70 yìí tóun ṣe yìí kọ́lọ́hún má gbà lọ́wọ́ òun.
Akramakumullah.
Kútùbà 70 ń gan fúnra ara rẹ̀ ọ̀lọ́nù kútọ́bù.
Ọ̀ ní tẹ́lẹ̀.
Ó ní tẹ́lẹ̀ torí gbogbo kútùbà 70 ń ọ̀rọ̀ ayé lásán ló fi yàn, ọ̀rọ̀ ara rẹ̀ pátá iná ló fi ṣe. Kò sí èyí tá a lè yọ kalẹ̀ tí ọjà ṣe pé tọ́lọ́run lélẹ́yìí ń bẹ.
Masha Allah.
Ọ̀gbọ́ irú kútùbà bẹ́ẹ̀ Ọlọ́run yìí gbà lọ́wọ́ èèyàn.
Akramakumullah.
Bó lọ́lọ́run ṣe wá gba àròyé? Ọlọ́run yìí gbà àròyé. Ntọ́lọ́run máa gbà innama yataqabbalu Allahu minal muttaqin. Tọ́lọ́run bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yẹn ni wọ́n bá bẹ̀rù Ọlọ́run tó ṣe nǹkan fọlọ́run, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ̀.
Ọlọ́run gbà.
A wípé kò ní síjà láàrin àfa pẹ̀lú àwọn kan tí wọ́n sì yàn, àmọ́ àyè ṣe eléré mímbàrí. O ti àyànjú tọ́lọ́run tán, àyẹ̀sẹ̀ wa yanjú ti àwa àti àwọn tá a jọ ń fà. So eléyìí ó máa jẹ́kọ̀ọ́ fún ọ̀pọ̀ àfa mi àbí ìmáàmù mi tí wọ́n gbé sérí mímbàrí tí ò mọ ibi tí òun gùn ni láti lè mà.
Akramakumullah.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí o béèrè, ayé bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Náà ṣé o ìparí wọn?
Ó ti dó báwọn.
Ẹ wá jẹ́ kí àyà méjì. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Qala ya Aman ibni li saraha.
وقال فرعون يا آمن ابن لي صرحا لعلي أبلغ الأسباب.
Ṣé Gáfírù kọ́ òun? Suratu Gáfír àyà wo ni àfáà yìí?
أسباب السماوات
Suratu Gáfír àyà 36. Suratu Gáfír.
إني لأظنه كاذبا وكذلك زين لفرعون سوء
Àmàlì.
وصد عن السبيل وما كيد فرعون إلا في تباب.
Wàkọ́lá Fìràwọ̀nù, Fìràwọ̀nù wa ń sọ pé yá Aman, ìgbà tí Musa tó bẹ̀rẹ̀ sí dá Fìràwọ̀nù lákẹ́ pẹ̀lú àwọn alẹ́hújáj àdámígà alkọ́tẹ́ alimani aliljawab, àwọn hujja, àwọn reference, àwọn evidence èyí tí máa stop ẹni téèyàn ò ní rí sí fọ. Nígbà tí Musa tó jù sí Fìràwọ̀nà, tí Fìràwọ̀nà wa ń bínú, ìgbà tí ń bínú ní Iskilu àbí kílẹ̀ ń pè Iskilu, òun wá ń ṣe wáàsí fún gbogbo àwọn Fìràwọ̀nà àtàwọn àjọ rẹ̀ wípé ẹgbà tí ọkùnrin yìí ń wí gẹ́gẹ́ bí èyí tá a sọ níjó ní. Ó ti yé.
Akramakumullah.
Iskilu ọ̀wá tí òun á padà tó débẹ̀ padà náà. Ó ti yé. Fìràwọ̀nà wá ń wípé ya Aman, ìwọ Aman, ibnil isaraha bá ń ma upstairs, ilé alájà, ilé tó ga róróróróró bẹ́ẹ̀ tí mo pè é pé bí Cocoa House, ó tún jù bẹ́ẹ̀ lọ, yóò tún jù bẹ́ẹ̀ lọ. Ó ní kí Amánà ọba òun kọ́ bá òun pe àwọn tí wọ́n bá òun mọ́lé náà, ẹ bá ń mọ́. Àwọn ń béèrè wípé kí ló fẹ́ fi ilé náà ṣe? Làálí abulugalẹ̀ àṣebàbà, láàlí abulugalẹ̀ àṣebàbà. Ó ní mo fẹ́ gun sánmà lọ, mo fẹ́ gun stẹ́pù ilé náà, àṣebàbà sàmà. Ayé bẹ́ẹ̀ kọ́? Mo fẹ́ gun sánmà lọ, mo fẹ́ lọ bá Ọlọ́run.
وأطلع إلى إله موسى.
Fàtọ́lẹ̀ ìlà ìlà Musa. Mo fẹ́ yọjú sí ẹ̀wọ̀n nǹkan, mo fẹ́ yọjú sí ọba Musa èyí tó lọ́wọ́ náà hùn níṣẹ́ wá bá mi, tí Musa fi ń la ọ̀rọ̀ mọ́ mi lérí báyìí, tí fi ń la ó kọ́ mọ́ mi lérí, tí Musa mọ àwọn ara rẹ̀ tí ń kàn kókókó, ọba tọ́lọ́run òun ṣẹ́, mo fẹ́ yọjú sọ́bọ̀ ọ̀hún bá ma olókè lọ́wà. Nígbà mo bí ní rọ́bù sàmáwátì, Ọlọ́run ló ní òkè, olókè ní ń gbé, wọ́n á fẹ́ lọ lè bá ń bí ọ wà. Fáyín ní làdúnnù káàdìbà, fàyín ní làdúnnù káàdìbà, ẹni làdúnnù káàsìbà. Bí Musa ti wà yìí, òpùrọ́ ni, ń parọ́, ọkàn mi ò balẹ̀ sí gbogbo tí ń wí ohun fún rẹ̀ ni. Ọba lọ́ba kan lọ́rùn òun, ọba tó lọ́rùn òun, mo fẹ́ rí ọba náà, mo fẹ́ lè ba ẹ bá ma ilé náà kọ́ lókè.
وكذلك
Ọlọ́run ní bó ti rí nìyẹn sùn yìí náà sùn àmàlì.
لفرعون
Ọlọ́run ní bá a ṣe sọ iṣẹ́ ẹbú èyí tí Fìràwọ̀n náà ń ṣe, àwa sọ ọ́ di iṣẹ́ eré lójú ara ẹ̀ nǹkan. Gbogbo aburú tí Fìràwọ̀n náà ń ṣe lójú ara rẹ̀ wá dàbí ìgbà tí ń ṣeré. Ìjọ tí ọba ti ń rí aburú, tó ọba ń saburú, tó ọba ń rí péré ló ń ṣe, káì àgbákò sọ̀kalẹ̀ sí ọ̀nà rẹ̀. Gbogbo ẹni tí bá ń saburú, tí ọba máa mọ̀ pa burú lòún ṣe, Fìràwọ̀n náà ló ń tọ̀. Ọ̀sẹ̀dá tí ń bẹ láyé tí ò ní láburú tí ń ṣe. Ẹ̀dá kan ò lè má láyé kọ́ mọ́ láburú. Báwo lọ fẹ́ ṣe tiẹ̀ tó fi ní níbi tó kù sí? Àmọ́ njọ́ tó ọba ti máa yí pé n tó ṣe yìí ò bí Ọlọ́run nú, ọyẹ tẹ̀ mú sìgì fáàrù níṣẹ́, ọ wọlé tọ́, ọ máa tọrọ àforíjì lọ́wọ́ rẹ̀. Àmọ́ njọ́ tó ọba ṣe aburú tó tún wá ní ẹ mi dẹ̀ ṣe nìyẹn, kí ni mo ṣe?
La ilaha illallah.
Kí ni mi ti ṣe fún ẹ? Mi dẹ̀ tó ní tó jù báyìí lọ tó máa tún ṣe fún ẹ. Njọ́ tó bá ti rí bẹ́ẹ̀, Níjọ́ náà lèèyàn ti di Fìràwọ́nà. Kò wá síbi tí Fìràwọ́nà ò sí. Gbogbo ìwà tí ń bẹ lọ́wọ́ Fìràwọ́nà yìí ń bẹ lọ́wọ́ àfa mi. Kọ́lá tẹlẹmí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo náà kàlí tẹlẹmí jogún lọ́dọ̀ bàbá rẹ̀. Àwọn nǹkan burúkú, àwọn olúgbòhùn tí ò da téèyàn fi bà tèèyàn jẹ́, àwọn náà kàlí ibú tí wọ́n fi ṣàṣìyàn ń bẹ lọ́wọ́ àwọn àfa mi. Yóò tó máa wá fọ́nbù ń ta wípé báwo bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n ṣàṣì ọ. Àfa mi ní àwọn nǹkan alóhùn ní dákódákó lọ́wọ́, alóhùn ní yàgbẹ́yàgbẹ́ lọ́wọ́, wọ́n yẹ ṣe fún yẹn dìgbẹ́dìgbẹ́. Ẹni tí ń bá ń yàgbẹ́ kò ní ọ́ dá, wọ́n bá yẹ nìkan gbẹ́ kí wọ́n àfa òní ọ̀yá dá wọ́n yà má dágbẹ́dágbẹ́. Ìwọ wá ń yá yẹn ń gbẹ́, ọ̀ ń gba ẹ̀jẹ̀ lára yàn, ìwọ ń ṣàṣìyàn. Ìwọ tó já sí wípé ìjọ tó ń bọ̀ wáyé ọ̀yìn alọ́dọ̀ Ọlọ́run, ó sì ń bọ̀ wá wípé ó fẹ́ táyé ṣe ni, ó sì wá dáyé tátọ̀ gbàgbé Ọlọ́run tó ọ̀ràn ti ń tó torí ẹ̀ wáyé má. Ntọ́ba yìí múyàn tọ́ba yìí lọ lé kéwú, tọ́lọ lé kéwú, ó ti yé ó fẹ́ wúlò fẹ́sìn ni. Ìmọ̀ gan fúnra ara rẹ̀. Béèyàn bá ní àǹbísàn pé mo fẹ́ lọ lé kéwú, àmọ́ lé kéwú tí ì lọ yìí o, ní tí mo fẹ́ máa fi ṣe rèé, mo máa fẹ́ lu jìbìtì, mo fẹ́ tọ́ba yẹ pé àǹbísàn tó gbé wá nù, tọ́ba jẹ́ pé mímà tó ké lọ́hùn, tọ́ba yẹ pé àǹtẹ̀lẹ̀ kọ́ yìí Ọlọ́run ni ìmọ̀ yẹn ti wá sọ́dọ̀ rẹ̀. Torí pé ìran méjì ìmọ̀ kéwú tẹ ìjà àfà yìí, ké ilé kéwú tẹ yẹn lọ́hùn, èèyàn lè má ọ̀nà méjì ló pín sí, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì mà. Tẹ́lẹ̀ ń bá lọ lé kéwú, ilhamu rabbani, ilhamu rabbani òun ni yóò fi mà.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ilhamu ṣèitání, iná ló fi mà.
لا إله إلا الله.
Ṣèitání ló fi mímà má ẹlòmíì, lọ́pẹ́ ẹlòmíì ń kéwú, ń sì ń jẹ́ àfà.
Sinjafa.
Ọlọ́run fún rẹ̀ lọ́pẹ́ ẹlòmíì ń kéwú, ń sì ń jẹ́ àfà. Ibi tẹ́ẹ̀tì máa ni pé tán bá jáde ilé kéwú tán, ọ̀nà tó ń kálukú bá ń lò ó sí Lẹ́fì mọ ẹni ọkọ wọn ń kéwú. Bàbá àwọn ẹ̀gbọ́n tí ń wí, ọ̀nà tó bá ń lò ó sí, tẹ́ bá ti rá àfà, tó bá yẹ pé àfà ni, àmọ́ lóògùn aburú lọ́wọ́ tí fi ṣaburú fún yàn, táwọn èèyàn wá ń bẹ̀rù rẹ̀ pẹ̀lú aburú tó ń bẹ lọ́wọ́ ẹ̀.
لا إله إلا الله.
Ilé kéwú tó lọ́wọ́ ṣètánì làfà rẹ̀ tọkọ.
ما شاء الله.
Torí ṣètánì tó bá kọ́ ń kéwú tán, òun ó fún ọ lóògùn bú tó máa fi lò. Ẹ gbọ́.
Akramakumullah.
Àmọ́ tí Ọlọ́run bá kọ́ yẹn ń kéwú fún rẹ̀, àlẹ́ ilmu ladunni, tó yẹ pé Ọlọ́run fún rẹ̀, wà á làmúná wùmí ladunna ìlímà, tọ́lọ́run bá kọ́ ń kéwú fúnra ara rẹ̀, Ọlọ́run làfà rẹ̀ tọkọ, àfà rẹ̀ kan kọ́ ń lé kéwú ni, ọ̀dọ̀ Ọlọ́run ní yíyí rẹ̀ ti ń wá. Bá ti ń kọ́ ẹlẹ́yọ̀ kan, Ọlọ́run sì ń kọ́ méjì sí, wọn náà rí pé tí wọ́n ń kọ́ wọn tó máa jù bẹ́ẹ̀ lọ. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ bá rí ilé kéwú o, ó ti yé báwọn. Bá bá jáde ilé kéwú tán, Ọlọ́run ló ná gbogbo ẹ̀ fún.
الله.
Kọ̀ wá ní sínú iṣu rẹ̀ kó jàǹbẹ́ nìkan rí tó fi kú láyé. Irú ẹ̀ ni Mọ̀lánà Sheikh Adam. Ìmọ̀ Sheikh Adam yẹn, ìmọ̀ Ọlọ́run ni, ilhamu rabbani ni. Ọlọ́run fún rẹ̀ lọ kọ́ sí Ádámù. Ní sí Ádámù fi pè ní Fatihu Qarib. Wa ma qad alimtu bi fatihin qarib.
علمت بفتح قريب.
Lọ́fà tó fi jẹ́ pé inú ìsírí Sheikh Adam ẹ̀ lè gbúrò aburú ẹyọ kan mẹ́. Gbogbo tí n bá gún sọ ẹ máa ń sọ lórí mídíà ni. Bí wọ́n bá gbúrò ẹ̀rí, àbá àfa rẹ̀ sọ fún wọn pé ṣé Ádámù ṣe nǹkan báyìí tí ọ̀dà rí, sọ̀ọ́nà jáde sọ lórí mídíà. Wọ́n ìbá Al-Qur'ani búra kó ìṣépè láàfà rẹ̀. Báyìí kó lọ́ba wíbẹ̀, alikiyama báyìí kó alikiyama ni, káwọn màláíkà jáde sí. Kí wọn náà sì má gbáyé rọrùn, wọ́n báyìí kó bá parọ́.
Masha Allah.
Ẹ lè bá inú ìṣirí Sheikh Adam. Gbogbo ọjọ́ tán ti ń bú ṣe Ádámù láyé, kò sẹ́ni tó fa burú bú wọn rí. Níjọ́ wọn tí wọ́n bàbá lágége tó ní kò sẹ́ni kan tó fi aburú yìí wọn rí. Ó ti bá wọn, ọ̀rọ̀ mímọ̀ náà ni wọ́n ń bú wọn sí.
وكذلك زين لفرعون سوء عمله
Gbogbo ẹni bá wá jọmọ ya Fìràwùnà tí bá ń ṣiṣẹ́ ẹbú kò ní màlá burú. Lọ́kàn máa ṣe lọ inú rẹ̀ ó sì máa dùn títí tí ń bọ̀ títí tọ́lọ́run fi yọ sí.
وصد عن السبيل.
Níjọ́ Ọlọ́run bá wá yọ sí báyìí, níjọ́ òun ni wàá da gbogbo aburú lẹ̀ kò ní bá má. Wàsó dàá ní sẹ́bìl.
وصد عن السبيل.
Fìràwùnà wọ́n sì máa dí ojú ọ̀nà tọ́lọ́run kò ní jáwọn, kò fẹ́ káwọn èèyàn wọlé sọ́dọ̀ Musa. Wàsó dàá ní sẹ́bìl. Ń dí ọ̀nà, ń gáìdì ọ̀nà yẹn, kò fẹ́ káwọn èèyàn understand tí Musa ń wí. Bí Musa bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ń gbọ̀n létí àwọn èèyàn.
وما كيد فرعون
Ń bọ̀ àfà, ń bọ̀, ń bẹ́nu àwọn àfà. Lẹ́pẹ́ sódà á ní sẹ́bìl.
سبيل.
Gbogbo èrò rẹ̀ ni pé káwọn èèyàn máa mọ ọmọdé márkàsì ma. Nígbà mo dé márkàsì lánàá kọ́sìm.
أكرمكم الله. Kíláàsì gan
Bí wọ́n ti ń pé wọ́n mọ̀ ọmọ ẹ má mọ ọmọ alágége yẹn má, ẹ̀yẹ kéwú tán kọ́ wọn bẹ̀, ẹ̀yẹ kéwú kéwú kan, kọ́ àwọn tó ní síyà ni wọ́n. Àwọn ọmọ ní àgbọ̀ síyà tẹ́yù náà là á lọ.
sì pọ̀.
Kọ́dà sí àwọn náà là á fi ń jòkó ń bẹ̀. Ẹ bá márkàsì ṣe ń.
Kíláàsì 450.
Lánàá, kílá, ẹ ń bọ̀ wá lánàá, àwọn àgán tún kọ́ mọ́ wá lánàá, nígbà tá a tún wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń di òun lọ́lọ́run sì ń ṣe tiẹ̀ sí. Fìràwùnà ní máa dí ọ̀nà gbogbo ẹni bá máa dínà mẹ́nì kejì Fìràwùnà ló ń tọ̀ ń tó fi ròyìn ẹni wàásù dà á ní sẹ̀bi.
سبيل.
Yóò máa dí ọ̀nà mọ́ àwọn èèyàn kan máa lè wọnú ẹ̀sìn.
وما كيد فرعون إلا في تباب.
Gbogbo ète Fìràwùnà padà já sófo náà ni. Gbogbo ète àtọ́gbọ́n rẹ̀ tó lò Padà já síbi tí ọ̀dà fún ni.
وقال الذي آمن.
Wàkọ́lá lẹ́dí ámánà, wàkọ́lá lẹ́dí ámánà, Ìsíkìlù tó jẹ́ mùmínì òdodo tí ọ̀rọ̀ Musa tó ti dọ́dọ̀ rẹ̀ tó ti gba ẹ̀sìn Musa, àmọ́ kò fẹ́ kí àwọn aráalé Fìràwọ̀n náà mọ̀ wípé òun ti gbẹ̀sìn náà, kí wọ́n má bàa faburú ṣe é. Ìgbà tí Fìràwọ̀n náà wá sọ gbogbo ń tó sọ yìí, Ìsìkìlù náà ó wá ń sọ wípé yá ká omi padà síbi ohun mi.
وقال الذي آمن
Yá ká omi
اتبعوني أهدكم سبيل الرشاد.
Tó kéwúké báwo mo ní mo ti náà ń padà tọ́ ẹnu rẹ dáadáa. Yá ká omi.
اتبعوني
أهدكم سبيل الرشاد.
Wàkọ́lá Fáráò, wàkọ́lá lẹ́bí amánà, Ìsìkìlù wá ń pè yá ká omi. Ẹ̀yin ìjọ mi, tabi'uni, ittabi'uni, ẹ tẹ̀lé mi, ittabi'uni, ẹ tẹ̀lé tèmi, ahadikum sabila rashad, ahadikum sabila rashad. Ojú ọ̀nà tó súré sí dáadáa, òun ní ń júwe fún yín wọn. Ọ̀dọ̀ Musa lọ́lọ́run wà o. Ìsìkìlù ń sọ bẹ́ẹ̀.
يا قوم حياكم الله.
Ń bọ̀ àfà, ń bọ̀. Ṣé ẹ mọ̀ pé ìjọ Fìràwọ̀nà ni gbogbo wọn àti Ìsìkìlù. Ànábì Musa òun ti sọ̀rọ̀ tiẹ̀, ó ti dákẹ́. Ọ̀rọ̀ àti tí Musa ṣe, ó ti kó sí inú Ìsìkìlù. Lẹ́ẹ̀kan náà tí Ìsìkìlù gbọ́ wá sí Musa ló di mùmíní, ẹ̀ka àwọn náà ló sì dàfà, ẹ̀ka àwọn náà ni Ọlọ́run sì kó sí i láà pé wọ́n náà jíṣẹ́. Àmọ́ temporarily àbí kí ni? Temporarily ni jíṣẹ́ tiẹ̀, àgbẹ̀nùbúwà fún ẹ̀yẹ́ sànàbì, a sì gbé rìsálà fún ọ, àmọ́ máa gba hàn Musa sọ̀rọ̀ kí wọ́n máa ṣe ìdá Musa wípé ní tí Musa ń wí òdodo ni. Ẹ̀kan náà lọ́lọ́run kó sí Síkìlù la, ó wá bẹ̀rẹ̀ sí ṣe wá sí, ó wá di wípé Ìsíkìlù àti Fìràwọ̀nà níwájú wa ń fa àwọn àjọ wọn ra wọn lọ́wọ́. Bí Fìràwọ̀nà bá darí àwọn àjọ lọ báyìí, Ìsíkìlù àtúnyẹ ẹ̀yin ìjọ, ẹ̀yin all my people, hello my people, òun náà tún pè wọ́n, òun náà tún sọ tiẹ̀. Fìràwọ̀nà náà tún pè wọ́n, òun náà tún sọ tiẹ̀. Àná Musa dúró òun wò ó wọ́n báyìí.
يا قوم إنما هذه الحياة الدنيا
Ẹ̀yin ìjọ mi, innama hadhihi al-hayatu dunya, ilé ayé ta wà yìí, màtá ìgbádùn díẹ̀ láyé.
متاع وإن الآخرة هي دار القرار.
Wa innal akhirata hiya darul qarar. Ilé ìgbẹ̀yìn ilé ọ̀run ni hiya darul qarar. Ibẹ̀ ni gbogbo wọn máa gbé lọ gbére, kò sí pàǹpadà wáyé mọ́. Bọ́lọ́run bá ti payé rẹ́ tọ́pa gbogbo àwa ìgbẹ̀yìn náà láwa yìí, kọ́sá nàbì kan máa ń gbà náà Muhammad lọ. Anábì ní bu'istu ana wa sa'a ka àtẹ̀yìn. Anábì ní wọ́n gbé mi dìde, èmi àtọjọ́ ọ̀gbìn dàlùkìyàmà báyìí ni wá. Ẹ wo àlàfo díẹ̀ njọ́ tá nàbì dìde lójíṣẹ́, njọ́ òun ni ayé ti kù díẹ̀ tí ó parẹ́. Èmi ń sọ pé gbogbo ohun tó kù táyé ó parẹ́ má ọ̀tẹ́gbẹ̀rún ọdún.
To 1,000 years.
Kọ̀tọ́.
According to the science.
Ọ̀tẹ́gbẹ̀rún ọdún.
Àwa àlùmọ̀ ta kán yìí náà rèé.
Ìyọ̀gọ́ iye sẹ́ńtúrì tó kù ní mà ọ̀tẹ́gbẹ̀rún ọdún, àmọ́ fẹ́ẹ́fẹ́ ló kù. Kọ́lá àwọn kan wá díẹ̀ wípé kọ̀tọ́gọ́rùn márùn. Bí wọ́n bá lọ́jọ́ 500 lọ, mú tirẹ̀ wá. Tó sọ fún wa kọjọ́ 500 ọdún lọ tó kù táyọ̀ parẹ́. Ó mú tirẹ̀ wá. Àtẹ̀mí àti ẹ̀ á padà jọ fi lébì kan, ọ̀sán máa pé ń tó kù, Ọlọ́run sáà ń sọ fún wa pé ń tó kù ò tó nǹkan mọ́. Àyè bẹ́ẹ̀ kọ́, wọ́n wá bu ọdún fún, wọ́n bá tiẹ̀ bọ́gọ́rùn ọdún márùn-ún sọ ọmọ. Ó lè má, torí wọ́n ti wà lọ́hùn. Àwọn tí sì ń bẹ lọ́hùn, ẹ jẹ́ ń sọ fún yín, àwọn tí ń bẹ lálùkìyámà, gbogbo ògbà ni wọ́n ń sọ fún Ọlọ́run kó jí ọyá pé ń bí àwọn wà yìí orú má wọn. Àwọn aláàlùkìyámà ṣàdúrà fún wa ká máa bẹ láyé lọ. Ọ̀gbọ́.
Akramakumullah.
Ó ní àbárísà tí ń kọ pé òkú ń ṣàdúrà fáráyé, ẹ̀ráyé ṣàdúrà fókú ọ̀run, wọ́n ní káyé ọ̀yẹ́ yìí kọ̀ọ̀run ọ̀yẹ́ wa, kẹ̀yìn náà wá tó dàbí àwa, kẹ̀yìn náà wá tó dàbí àwa. Ìbàrísà wà lọ́hùn náà, sóhun náà wà ń bẹ́ ń bẹ́, ọbẹ̀ káyọ̀ máa lọ gbére báyìí ni. Àbí ń ṣàdúrà fáyé kọ́ máa lọ gbére bẹ́ẹ̀, gbogbo orú wọn ni wọ́n wí bẹ́ẹ̀ láti ṣàdúrà fún wa kágbáyé ìrọ̀rùn ni. Wọ́n á wí fún wa nítorí ká máa bẹ́ẹ̀ lọ gbére. Torí ibi àwọn wà ní inú àhámọ́ ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni inú àhámọ́, gbogbo ẹni tí ń bẹ nínú sàárè ni inú àhámọ́ ló wà.
Àmọ́ tọ́lọ́run.
Àhámọ́ tọ́lọ́hún. Wọ́n bẹ mi wọ́n kágò wọn sí, ibi wọ́n kámpù wọn sí. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ ń tẹ́ lọ kámpù. Ìjọba ìlẹ̀ ló ń bẹ̀ Mufti Yakmel. 21 days ló ń bẹ̀. 21 days tẹ́ lọ ní kámpù Mufti Yakmel.
Bọ́ọ̀n 21 days ń rí fún ọ.
Àlóru olùwálé ní 21 days.
Njọ́ dé àyè tọwọ́ kí ní wọ́n ti ṣé mufti mi náà sì lélẹ̀, ṣé mufti Jackman ni àbí mufti omi?
Ibi tírénì tó
Ó sún wọn 21 days ń sún wọn bí wọ́n káàpù wọn sí. Ẹ wá wo iye ẹni tí ń bẹ lálùkìyámà lẹ́gbẹ̀rún ọdún, tí ń bẹ ń sáré lẹ́gbẹ̀rún ọdún. Àwọn ń sáré kí àwọn táwọn kọ́ lọ́wọ́ ètè káyé ńlẹ̀ kó ètè tú àwọn náà kó ń bí àwọn wa kí gbogbo ó tiẹ̀ bọ́ sí gbangba rẹ̀ ká gbàdájọ́. Eré ẹlẹ́lòmíì wá ń ṣe rádọ́n bọ̀rọ̀ tóun tún wáyé kí ayé tó ń wá kí gbogbo ilé tó ń wá owó tó ń torí ẹ pààyàn pa ọfẹ́ kọ́ mansion, ọfẹ́ kọ́ building, ọfẹ́ kọ́ nǹkan kan, bóyá jọ́ tó bá parí ẹ̀ bóyá ọ̀làdà lókùtà yọ parẹ́ ọ wàá kọ́lé kalẹ̀ òní ẹni tí ó gbé mọ́. Ọlọ́run ọlẹ́yìn màláíkà tó ó ti parí lé ó sì ẹ̀ka ògbà ayé kúnlẹ̀ afẹ́ka kúnlẹ̀ náà ni ẹnìkan ní ọkọ̀ lé gbẹ̀yìn káyọ̀ tó parẹ́. Ẹ̀ ń bọ̀ àbá ẹlòmíì ọmọ kan lé ẹ̀ lọ́wọ́ la yọ parẹ́, ẹlòmíì nsọmọ ló kọ́ tán la yọ parẹ́, ẹlòmíì ó sì wà ń kílọ̀bù àwọn ọmọ ẹlẹ́rìí ibú ọmọ ọmọ òfò, àwọn ọmọ àdánù ọmọ tí ìyá kan ò bí, àwọn ọmọ táyé wọn ti bàjẹ́ tún wọn róbi gidi bí wọn, àwọn ọmọ àjára bùkà wàlúkàrà jìnnà kó kún tàríyàtà, àwọn ọmọ náà kunu hẹ̀. Irú àwọn ọmọ àní tí wọ́n jó kílọ̀bù òhò wọ́n wà fi pátá lásán eléyìí ibú ọkùnrin náà bí sí àmàlù ni ọ́ ni, bọ́nàrẹ́bù lọ́jẹ́ ni, bí dókítọ̀ ni ọ́ ni, bí mínísítà ni ọ́ ni, bí pòfẹ́sọ̀ ni ọ́ ni, gbogbo nǹkan bá wù ó lè jẹ kọ́dà ọba àjẹ́ àfà àbọ̀já àfọ̀njá làbí ìwọ náà wọ́n ń lọ kílọ̀bù lè náwó sọ máa ń bàdí gbogbo yín kò sẹ́ni tí ó sọ dáadáa nú yín. Bóyá kílọ̀bù náà láyọ̀ ti parẹ́ mọ́ wọn ni wọ́n káyé kú ńlẹ̀. Ọmọ eléri ibú èwo ní ń pa iná ń bẹ̀ wọ́n lẹ́ẹ̀gbọ́dọ̀ débẹ̀ wọn mọ́. Àbá àti ń lọ kílọ̀bù.
Ẹ àwọn àbá tí wọ́n lọ strippers club, àwọn tí wọ́n jó òhò.
Ṣé náà wọ́n pè yín o?
Strippers club.
Tọ́ àwọn abọ́ra alẹ́ wọn máa jó.
Owó Ọlọ́run ó lè lọ
Àwọn yàtá àlùbáríkà ti kú mẹ́. Wọ́n máa wá jó ní òhò. Báyìí bí táyọ̀ parẹ́ sí náà nù. Ọ̀sẹ́ ni ọmọjọ́ tí ó parẹ́.
Ẹni bá sì ń yálè lọ́wọ́ tó bá lé yálè.
Ọba lè yálè ọba parẹ́ náà nù.
Man amila sayyi'atan.
Kéwù wù láti ké lónìí ni. Òkè wù lẹ́kọ̀ọ́, òkè ní ọ̀nà ìyànà bàbí mọ́ ẹ̀yà náírà ní òkè mbẹ́, òkè lágége, òkè ní òkè ní. Àmọ́ ńgbà tá à ń lọ́dọ̀ tá à ń lọ Agége lánàá, òun àti Mẹ́lá Dáúdà ó ti báwọn. Àwọn lọ wá sí àlùkà láhùn màkàn ní kí ló kọ́ yọ lébùté mẹ́ta, wọn bá wọn nígbà tábì lọ. Bílẹ̀ ayé ti rí nù nìkan máa yé kékeré. Ayé ta wà yìí, kí náà fi ń pè ní dùnìyà, kí náà fi ń pè ní dùnìyà, àdùnìyà ntọ́sọ̀kalẹ̀ tá a wá gbé gbé ga. Ọ gbọ́kọ́ sí àdùnìyà, ayé àdùnìyà ntọ́sọ̀kalẹ̀ tó wà ń dẹ̀ndẹ̀lẹ̀ tá a wá fẹ́ gbé ga. Ntọ́ kéré tá a fẹ́ gbé ókè. Ọ gbọ́ ntọ́ tẹ́rẹ́ tá a fẹ́ fẹ́ náà pè ní àdùnìyà.
Mata'un.
Àdùnìyà ntọ́ yẹ̀yẹ́ látara dẹ̀níyà. Ntọ́ yẹ̀yẹ́ dùnìyà tọ̀hún lára dùnúwù. Ó ti bá ntọ́ tún súnmọ́. Ó súnmọ́ kó parẹ́, ó súnmọ́ kó dègbé, ó súnmọ́ kó tán, ó súnmọ́ kó di yẹ̀yẹ́. Ntọ́ yẹ̀yẹ́ ntọ́ ọ̀já mọ̀ nǹkan kan láyé. Ayé tọ́jẹ́ pé ńjọ́ tọ́lọ́run ti dá títí dòní, ńjọ́ tọ́lọ́run ti dá Ọlọ́run ò wò mọ́. Alikiyama nìkan Ọlọ́run wò. Gbogbo ntọ́ tọ́jú kalẹ̀ síbẹ̀ ni wò. Kí ló tọ́jú kalẹ̀ sí yàrá láyé yìí? Ayé tọ́ yẹ pé ńgbà tọ́lọ́run ti dá kò sí nǹkan kan bẹ́ẹ̀, àwa la bíúdì nǹkan bẹ́ẹ̀ fúnra wa. Alikiyama Ọlọ́run ló bíúdì nǹkan ẹ̀ síbẹ̀. Tọ́ba ẹ̀kọ́ Ọlọ́run bá fẹ́ràn ayé ní sẹ́kọ̀ọ́ ní bíúdì nǹkan fúnra yẹn. Gbogbo létà ń gbé ẹ̀kọ́ jẹ́ pọ́lọ́run lọ́kọ fún wa, ká kàn máa gbélé lọ, ká máa bá ayé ká sì máa bá wí pọ́lọ́run ní kọ́ fún wa. Nítorí mú wa tó fi jẹ́ pàwọn là ń fọwọ́ ara wa kọ́lé òun, ọba ó yẹ kọ́ ọmọ yìí pọ́lọ́run òwò nù. Ṣé bá kìyàmà tọ́lọ́run nídìí tó kan Ọlọ́run, tó kìyàmà tó kan Ọlọ́run, òun ló ti kọ́ àlìjánnà sí òun, ó yìí ti kọ́ iná síbẹ̀. Gbogbo nǹkan ló ti wà ń bẹ̀. Àmọ́ ayé ń yà yín Ọlọ́run ọba wa ṣe nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ tó wù yín torí ìní ṣe nǹkan kí n tó fọwọ́ ara mi tún parẹ́. Ní tí mo mọ̀ pé parẹ́ láìpẹ́, nínú wa bá yín kọ́ máa ń sàn kalẹ̀. Ẹ wà nígbà náà pé ẹ bá ti ń jí láàárọ̀ báyìí dé, ẹ kàn bá máa ń sàn house níwájú ìtàlẹ́ rẹ ni. Èmi ọlọ́mọ lágbá kí n sí àmọ́ àní ṣe. Torí gbogbo ẹ̀ ní kalẹ̀ tẹ́lẹ̀. Ebi Ọlọ́run wọn kà bí ẹni ni. Yawma natwi sama kàtọ́ yìí síjìl. Sámà wọn kà sámà bí ẹni ni. Tọ́ bá ká tán, ẹ̀hẹ́n. Ntọ́ wa kù ń bẹ̀ ni ọ wà wálẹ̀. Àṣẹ Ọlọ́run náà ní bọ́lẹ̀. Ẹ̀yin ìjọ mi.
Innama hadhihi al-hayatu dunya.
Ilé ayé ta wà yìí tá ń gbé pọ́n màtá home. Ìgbádùn lásán ni. Wa innal akhirata lahiya darul qarar. Wa innal akhira ilé alkiyama yẹn. Òun náà níbi tá a máa gbé lọ gbére.
Amila sayyi'atan.
Ẹni bá ṣe ń tí ó da láyé.
Fala yujza إلا مثلها
Dédé ń tó ṣe láyé náà láfi san lẹ́san, tó bá ṣàbùrú dédé ẹ̀san àbúrú lásán lẹ́san.
ومن عمل صالحا من ذكر أو أنثى
Dakari wa untha min dakari aw untha. Ẹni bá wá ṣe dáadáa láyé min dakari ọjọ́kùnrin ni aw untha àbójóbìnrin ló bá ṣiṣẹ́ rẹ̀.
وهو مؤمن
Wà úwà mùmínú ó tún wá jẹ́ mùmìnì ń bọ̀. Ìyẹn lè ṣiṣẹ́ rẹ̀ kó má jẹ́ mùmìnì. Tọ́lọ̀ ń bá fẹ́ ròyìn ẹni ó ṣiṣẹ́ rẹ̀ lọ́dọ̀ tara ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ kó tó lè pé òun ó kọmíṣàn rẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀ òun lálùkìyàmà ọ̀gbọ́ ọ̀rọ̀ wọn fi kún pé wàhúwà
Akramakumullah.
مؤمن
mùmínú.
Mu'minun.
Ẹni tí èèbá ṣe mùmìnì lè ṣiṣẹ́ rẹ̀ lóòótọ́ lóòótọ́ o, àmọ́ ṣiṣẹ́ rẹ̀ ò ní dùn ayé yà yín náà láti san lẹ́san rẹ̀.
Akramakumullah.
Àmẹ́ni ọba ṣiṣẹ́ rẹ̀ tó tún wá jẹ́ mùmìnì tó bá dàlùkìyàmà
فأولئك
ọ̀kẹ́ àìmọye wọn àlìjánnata.
يدخلون الجنة
Ẹni ọba ṣiṣẹ́ rẹ̀ tó tún wá jẹ́ mùmínì òdodo àlìjánnà ní ọwọ́.
يرزقون فيها
Fiha bighairi. A máa ṣe jẹ́ ẹmú fún lálùkìyàmà ohun tá à ní sírò rẹ̀ lọ́kà máa jẹun tó wù náà ni kò sí pé wáyà lọ lè sanwó àbí lè sírò ń tọ́ jẹ bọ́bá dàlùkìyàmà.
ويا قوم ما لي أدعوكم إلى النجاة.
Ẹ̀yin ìjọ mi, Ìsíkìlù ń wí pé ẹ̀yin ìjọ mi máa lè èéṣe gan àdìrúkùn ìlànà nàjà.
ما لي أدعوكم إلى النجاة
Ẹ̀ ń pè yín pé ẹ wá là, ẹ̀ ń pè yín pé ẹ má ṣègbè, ẹ̀ ń pè yín pé ẹ má sọnù, ẹ̀ ń pè yín pé ẹ má jìyà Ọlọ́run, ẹ wá là. Ọkọ̀ ọ̀là ni Musa gbédé, ẹ wá là. Wàtẹ́dìrúnà ní ìlànà.
وتدعونني إلى النار.
Èsè tẹ́ ń pè yín pé ẹ máa wá là, tẹ́yìn sì ń pè mí pé kí n wá ṣeré ibú pẹ̀lú yín. Èmi pè yín pé ẹ wá wà lìjẹ́ náà, ẹ̀yin pè mí pé n wá wọná. Èmi pè yín pé ẹ wá là, ẹ̀yin pè mí pé n wá ṣègbé. Ẹ mo sọ fún yín o,
تدعونني لأكفر بالله
ẹ ń pè mí ẹni ń wá ṣe kèfèrí sọ́lọ́run, kí n sì ṣẹbọ pẹ̀lú Ọlọ́run.
وأشرك به ما ليس لي به علم
Èyí tí ìmọ̀ nípa òòṣà náà, ìmọ̀ nípa Ọbàtálá, ìmọ̀ nípa Ṣàngó, ìmọ̀ nípa Ọya, ìmọ̀ nípa Ògún, ìmọ̀ nípa Ọ̀ṣun, èsì mọ̀ nípa gbogbo àwọn jagbajá ń tìṣì tẹ kó kalẹ̀ yìí, àwọn nǹkan òsì tẹ kó lẹ̀ tẹni máa wá ferí kalẹ̀ fún. Ìní mọ̀ nípa wọn. Àmọ́ èyí tí Musa wíwùn, ìmánì Ọlọ́run ti kó sí i la lójú wíwá o. Èyí tí Musa wíwùn ibẹ̀ lọ́nà wà o, ibẹ̀ lèmi ń lọ, ẹni tí ó bá tẹ̀lé mi kọ́ ká lọ.
وأنا أدعوكم إلى العزيز الغفار.
Ana ad'ukum, èmi ń pè yín lónìí, ìlàlá Azizil Ghaffar, ọba tí ń pè yín fún un, ọba náà tóbi bẹ́yẹn bá lóun ò pé, bọba ló sìn, tọba lọ́ọ́ bá a ṣe, ọlá rẹ̀ tóbi fún rẹ̀ kọjá akọ́fara tiẹ̀ nìkan. Al-Ghaffar, àmẹ́ni ọba sáré wá bá wípé òun ti sẹ̀kọ́ fèrèjì òun, ibi tó bá àwọn dáadé ni wípé òun máa fèrèjì yàn. Tẹ́lẹ̀ àwọn èèyàn sàwé àwọn èèyàn sábà ṣàforíjì, bọba ló tọrọ àforíjì wọn ti ba tiẹ̀ jẹ́ kó tó tọrọ ẹ̀. Àmọ́ Ọlọ́run tóun ń pè ọ fún yìí, tọ́ ọ bá ń sẹ́ kò ní tètè mú ọ, torí ọ máa retí kó tọrọ àforíjì. Ìdí rẹ̀ tẹ́ bá rẹni tí ń saburú tí nǹkan rẹ̀ ń da, ẹ má rò wí kọ́lọ́hún ò rí, ó rí, àmọ́ Ọlọ́run fẹ́ kó wo bọ́yá ó lè yí padà kọ́lọ́hún ò saburú má. Tó bá rí pé ò yí padà, lólùwà bá jákàlá rẹ̀ lọ́lọ́run tó wá ń ṣe ọlá rẹ̀ fún láti mú.
لا جرم أن ما تدعونني إليه ليس له دعوة في الدنيا ولا في الآخرة وأن مردنا إلى الله وأن المسرفين هم أصحاب
Ẹ ti bá ń kíbò sí Ọlọ́run pé Allahu Akbar, ẹ bá ń pariwo Ọlọ́run dáadáa lẹ́ẹ̀kan sí.
الله أكبر.
Ó ní lájàrámà, ó ní kọjọ́ mi lójú.
لا جرم أن ما تدعونني إليه
Èyí tẹ́ ń pè mí sí, òòṣà tẹ́ ń pè mí sí.
ليس له دعوة في الدنيا
Laysa lahu da'watun fi dunya wàlá.
ولا في الآخرة
Laysa lahu da'watun fi dunya. Bẹ́ẹ̀ bá pé kò lè dáhùn láyé yẹn.
ولا في الآخرة
Laysa lahu da'watun fi dunya. Bẹ́ẹ̀ bá pé kò lè jẹ́ pé yín, bẹ́ẹ̀ tọrọ nǹkan lọ́wọ́ kò ní fún yín. Bẹ́ẹ̀ bá pé kò ní dáhùn. Ọyẹ yẹn pé ò bá yọ dáhùn, kò ní dá yín lóhùn. Laysa lahu da'watun, kò ní agbára nǹkan kan tó lè ṣe láyé yẹn. Laysa lahu da'watun, laysa lahu quwwatun.
ولا في الآخرة له دعوة
Kò lágbára kan láyé láti ṣe nǹkan kan fún yín.
ولا في الآخرة
Bọ́bá dàlù kìyàmà náà kò lágbára kan láti ṣe nǹkan kan fún yín.
وأن مردنا إلى الله وأن المسرفين هم أصحاب النار.
Àtẹ̀mí àtẹ̀yìn ọ̀dọ̀ Ọlọ́run lá padà sí o. Lẹ́nu gbogbo àwọn aráyà kókò nàkí tán láwọn ò ní tẹ̀lé ní tí Musa ń wí. Àwọn ẹni náà ni wọ́n o. Ẹ̀yin tẹ́ bá máa pẹ́ gbọ́ ẹ gbọ́ o. Ẹni bí tí ń wí wọn làwọn kan sì ń jáde kúrò lára àwọn táwọn dúró lẹ́gbẹ̀ẹ́ Fìràwùn náà, wọ́n sì ń lè tò sẹ́yìn Musa. Èmi dé ká má bàa lọ́ngùn dé. Ìsíkílù ló padà pé fáǹsì fún Anábì Musa. Òun ló pe fáǹsì fún. Tó ìwá pe fáǹsì fún tó pe fáǹsì fún yẹn.
Ẹni Fìràwùnà wá pé á eléyìí Musa yìí fẹ́, wọ́n fẹ́ kó àwọn èèyàn, ó lè jù mí lọ, wọ́n fẹ́ kó àwọn èèyàn. Ok, òun fẹ́ máa ń tó mú, òun fẹ́ máa ń tí ń tó gbójúlé gan. Òun rí pójú ọ̀pá lè ó dejò, ojú ọ̀fọ̀ ọba bíyàwó di funfun. Tó bá yẹ pé idán tó gbé lọ́wọ́ náà ní bá ń jọ lójú, ẹ wàá kó àwọn onídán tó ju onídán lọ. Mo fẹ́ kí òun àtàwọn òpìdán mi ọjọ́ pàdé. Fìràwùnà tí wọ́n kà sí wípé tóun bá ní kí Musa àtàwọn òpìdán pàdé, idán tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn ń ju tiẹ̀ lọ. Tá bá fi lè wíìnì, gbogbo àwọn tó sá lọ ọ̀dọ̀ Musa díẹ̀ ń wọ́n wàá padà wá, ẹnìkan kan ò ní gbà fún Musa mọ́. Tó ń gbà Fìràwùnà ti rí wípé kò sọ́nà fún un mọ́. Èyí tó wá kù tó fẹ́ ṣe náà ni wípé kó wá sọ fún Musa pé mújọ kan, yawma zina ni ó sì jẹ́ yawma zina, èyí wọn ọjọ́ tí àwọn èèyàn máa táwọn èèyàn máa jáde. Ọgbọ́ ọjẹ́ ọjọ́ kan nínú àwọn ọjọ́ mẹ́sàn táwọn èèyàn máa jáde láti ṣe bíi kánífà, bíi nǹkan kan láwọn nǹkan bíi dé àbí nǹkan kan tí wọ́n máa ṣe wọn, táwọn èèyàn múra dáadáa tó ń kálukú wọn jáde. Irú ọjọ́ òun náà wá fìtì ìpàdé òun àti òun ẹ̀dẹ́rù ọ̀pọ̀ dáadáa. Ìjọ òun náà fìtì ìpàdé òun àti Musa sí ibi tí Fíráúnà náà padà fi ọ̀rọ̀ gúnnù wípé á ń ti ń kó àwọn èèyàn díẹ̀ ti wà lẹ́yìn ẹ̀, àwọn tó wà lẹ́yìn ẹ̀ wọn á dá wọn padà, àwa níjọ́ rẹ̀ nìkan kan kó níyà yín mọ́. Ẹ má gbàgbé pé mo sọ wípé nǹkan mẹ́rin ni Musa wá jà fún. Ó wá jà fún láti gba àwọn Bani Israẹli alẹ́ lóko ẹrú. Ó wá jà fún kí Fíráúnà náà sọ̀kalẹ̀ lérí àga, kó sọ̀kalẹ̀ ń bi ìgbéraga, kó sọ̀kalẹ̀ ẹlẹ̀, kó ba ti ń bẹ lókè rẹ̀ ó lè máa bẹ lókè ẹ̀, kó má pè rẹ̀ lọ́lọ́ mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ó wá jà fún ó wá fi ìjọba àti òṣèlú lélẹ̀ fún Bani Israẹli. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, ó wá bá Bani Israẹli gàjà lẹ́yìn ìgbà tó gbà wọn lóko ẹrú tán, àwọn náà tún padà dalẹ̀ Ọlọ́run. Ó tún padà tún àwọn náà bájà lọ́tọ̀. Òun lọ́fà yá Bani Israẹli uskuru ní màtí alẹ́ tí a ní àmútu àlékún tọ́lọ̀ ń padà bọ́hùn lérí wọn wípé èmi mo sì ní kí Mùsá lè gbà yín lẹ̀ ń jò ní ìtìbí làwọn náà ńlá sí. Ó sì wá gbà yín lẹ̀ tán tẹ́yìn náà tún mórí má. Gbogbo ẹni tí ń bá ń sunkún kóhun ọbọ̀ lóko ẹrú àbí kóhun ó dé èèyàn, ẹ máa fura sí wọn. Ẹni tí bá ń wájẹ èèyàn tí ń sunkún káàkiri, ẹ rí wípé òun ni wàhálà rẹ̀ ọ̀pọ̀ mọ́sálásí ọmọ ọ̀rọ̀ mi ságèsè gbogbo ẹ̀. Níjọ́ tí ìjẹyàn bá dé tán, ìjẹyàn náà ni òní jọ́ra yèsè tọ́lọ́ mọ́. Àṣà tí Ọlọ́run dá mọ́ èèyàn nù ni. Ọlọ́run kọ́ wọlé àná Mahama kọ́ sànù wa. Pẹ̀lú ògùn Ọlọ́run níjọ́ Friday, ibi tá a lọ, ibi tí àwọn òpìdán àti àti Musa, ibi ogun wọn ti wá pé ní fìdí.
Ìjọ Jímọ̀. Àwọn òpìdán àti Musa.
Wọn wá pé ní fìdí, òun kálukú wá pitú ọwẹ́. Àwọn àjọ Fìràwọ̀nà, àwọn onídàn Fìràwọ̀nà pitú gan. Ànábì Musa náà sì, òun náà, àwọn pitú méje tọ́ dẹ́ panu gbó. Musa wá pa 1,000 tú tí Ọlọ́run pa.
Allah.
Ọgbọ́ 1,000 tú tọ́lọ́run pa. A wá fi sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin mùjísà pẹ̀lú ògo Ọlọ́run níbi ẹjọ́ Friday. A wá sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin mùjísà àti kàrámà àti idán. Torí mùjísà àti kàrámà àti idán wọn jọra wọn. Bí àfa bá dá kàrámà wò, ológun náà lè dá o. Báwo láti wá máa wípé tẹ́lẹ̀ yìí Ọlọ́run ni, eléyìí ṣe ìtánì lọ́mọ yẹn wa, tọrọ fẹ́ jọra wọn. Mùjísà àwọn ànábì Ọlọ́run àti dán tí àwọn ìjọ Fìràwọ́nà pa, ọjọ́ra wọn tá a bá wò kalẹ̀. Báwo ni ọ̀kan ṣe wá ń jẹ́ tọ́lọ́run lọ́kàn fi ń jẹ́ ti kèfèrí, ń jẹ́ tẹ̀sù? Gbogbo ẹ̀ láyàn pẹ̀lú ògùn Ọlọ́run níjọ́ Friday. Kọ́lọ́run sọ wájú gbà náà lọ. Kọ́lọ́run bá wa sàlékún dára fún gbogbo jama. Gbogbo bí kó wá ti ń wò wá, Ọlọ́run má dojú àdúrà tì yín. Kó bá wa gbé yín débi tẹ́ ń lọ, kó fà yín sókè, kó dá ọjà àdùnnú fún yín, kó má dá yín lágara, kó sì ṣàánú yín. Á sì kí kọ́lọ́run fi bá yín lò, àtàwọn àlùfáà wa àti gbogbo ẹ̀yin jama tẹ́ ń bẹ́ ń kalẹ̀, àtàwọn tí ń wò wá ní tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run mọ́sà bá wa ṣe fún yín. Ọlá Mọ̀lánà Sheikh Adam, ọlá bá Mudirul Markaz, ọlá gbogbo àwọn ẹni rí láwọn ẹni Ọlọ́run. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al.